No get mercy. Mercy, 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 mercy wey no get mercy. Mercy, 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 mercy wey no get mercy. Ìjọ̀gbọ̀n lọmọ ẹ, sùúrùtù lọmọ ẹ. Lábẹ́tẹ̀ ló ń gbé, lábẹ́tẹ̀ ló ń gbé. Tó ti ń gbé ṣayé, tó ti ń gbé ṣayé. Bí Mercy báńkì, kí gbogbo ènìyàn pa lọ́lọ́. Obìnrin bí ọkùnrin ni. She no dey fear, she no dey tire. Táńtẹ́gbẹ́ná ojú ẹkùn láì ṣàwó. Mercy wey no get mercy. Mercy wey no get mercy. Mercy wey no get joy.
Níbo? E don happen. Dey stand up, you dey ask me say Ah, Mercy, abeg, I dey come, I dey come. I dey come.
Mercy, mercy, mercy wey no get mercy. Mercy, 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 mercy wey no get mercy.
Baba Ochuko, na him carry you for naming ceremony. Na God know wetin dey him belle. You be better pikin. Na devil enter your belle, and that devil go comot. Whether na fasting I go do o, abi na I go go Erieke wey dem dey go for CAC.
She no dey fear, she no dey tire. Táńtẹ́gbẹ́ná ojú ẹkùn láì ṣàwó. Mercy wey no get mercy. Mercy wey no get mercy. Mercy wey no get joy. Mercy wey no dey pity. Mercy wey no get mercy na no, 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 no. Ó dúró, ó dúró digbí. Igi wáwé, ìrókò wáwé, ṣùgbọ́n àti wáwé igi ọ̀pẹ dọ̀run. Ó kọjá ìṣíwẹ́wẹ́. Ẹ má fojú di Mercy. Mercy wey no get mercy. Mercy wey no get mercy. Mercy wey no get joy. Mercy wey no dey pity.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ah, wàhálà ti wà, Mercy ti lọ o. Ah, Mercy ti lọ.
Igi wáwé, ìrókò wáwé, ṣùgbọ́n àti wáwé igi ọ̀pẹ dọ̀run. Ó kọjá ìṣíwẹ́wẹ́. Ẹ má fojú di Mercy. Ẹ má lọ́kàn dín mú yọ. Mercy yé, mo lẹ́gbẹ́ bàbá bàbá wọn ní ṣe nana manu kana nana na nene kuna. Mercy.
Okay. Victor. Victor, yeah.
Mercy, Mercy, Mercy wey no get mercy.
Na me do am. Bó ṣe wà ló ti di chemical. Délé ìṣe bá débẹ̀.
Ìkà, ìkà ń bínú. Ọmọ ìkà.
Bẹ̀rẹ̀ o rí sọ́kọ̀ yára ìsọgbẹ́ bí àpò náà gbé dání fẹ́ lọ báyà kan jà.
Wọ́n fẹ́ lọ jà ní. Nìsọ́bẹ̀ níbo ló ti ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Iṣẹ́ wo? Níbo?
Mo bá lọ fọ́ mi lẹ́nu ní ṣá. Ìyá! Ìyá!
Níbo? Níbo? Ìyá yìí! Ìyá yìí!
Kíni? Ìtọ̀! Ọmọ! Ọmọ ẹ̀, wọ́n yà wèrè o.
Omo, na peace o.
Correct. Yeah.
Ah! Ah!
Ẹ bá ń kẹ́tọ̀ mi, ẹ bá ń kẹ́tọ̀ mi. Ẹ bá ń kẹ́tọ̀ mi sẹ́.
Kí ló dé? Ilé ìtọ̀ la já sí. Kí ló dé tẹ̀ ń rùn báyìí? Kí ló pariwo ládùúgbò? Ẹ ní stop àwọn kọ́sọ́mà wa kan pariwo.
Má fẹnu sí mi lára, ó fọ etí ẹ o, èmi ẹ ṣe
Ṣọlá ìbùkún ni ṣé ti yà wèrè ni? Ṣé mi kọ́ lè ṣe lẹ́lẹ́ máa.
Ọkú.
Ṣé ẹ jẹ́ kí n fìdí fọ́wọ́ rẹ̀ yìí lẹ́nu? Ìyá ẹ̀, ìwọ ń bẹ.
Ìtọ̀ oníbà. Ìtọ̀ malaria. Ìtọ̀ malaria.
Ṣọlá ìbùkún ni kí ló fa ọgbọ́n ìbùkún yẹn? Ṣé mo jẹ́ ọba yín ṣeré jù ni? À ń kọ́ mi lọ́wọ́, nǹkan ń ṣe mí lọ́wọ́, ẹ̀yin wá bá ẹ̀ wá, ẹ̀ wá ń jẹ ìjọ tó ẹ̀ ní jẹ́rè.
Ara yín náà dàtọ̀ sí ẹnu tẹ̀mí.
Ẹ kí lè gbéra, ẹ gbéra, gbéra, ẹ ní gbéra, ẹ ní gbéra. Ẹ jẹ́ máa dátọ̀ jọ fún yín náà, ìtọ̀ ẹ, ọ máa dájọ́ fún yín.
Ẹ kí mi tọ̀ sẹ́nu.
Ẹ wo tó bá lọ. Ẹ yẹ má lọ tọ̀. Mi ò ẹ ọkú.
Ọ̀gbẹ́ni sùn
lẹ́nu mi ẹ ṣe latrine. Ẹnu mi ẹ ṣe latrine.
Omo, this thing much o.
Ah, díẹ̀ díẹ̀, easy. Ah.
E dey pain you ni?
Ah, wọ́n fà mí lẹ́nu yàrá ò ní ìdè.
Farabalẹ̀ náà, ló ṣẹlẹ̀?
Bayo, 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 when you know say you no fit fight, why you go front? Eh? Ṣé ìwọ mọ̀ pé èèyàn kan nìkan kọ́ ló ń jẹ́ jọ̀mọ́ ni? Òun nìyẹn ń sìn, o ti lọ forí kó jápìn, wọ́n ti fún ẹ ní 1-2.
TM, this guy no wise at all. A máa ṣe bí bọ̀lọ̀. But as I dey like this, kábẹ́ kọ́kọ́ yáná. Show me those guys, I go show them o. I go to show them. But this thing pain me. Pain me die.
You no suppose tell me say you go show them. Mercy. Mercy wey no get mercy.
I no get o.
Mercy wey no get joy.
I no get.
Mercy tó jẹ́ pé ojú àánú ẹ̀ ti fọ́.
Tipẹ́.
But no, jọ̀ọ́ gbé mi débẹ̀, kí ló ṣẹlẹ̀ gangan? Ṣó ti mọ̀ pé irú ọjọ́ ìní máa wáyé ló fi plan ìtọ̀ tó di tọ́ wa wọ́n wéré?
TM, mo mọ̀ ọ́. So that thing, I can tell you, TM, ìtọ̀ yẹn ti wà ń bẹ̀ tipẹ́ o. I don dey plan for this kind day. I know say this thing go happen one day. Now I don dey keep that thing there. Yeah.
But Wá, ká má parọ́, ká má jalè, ó yá wèrè gan, wèrè wà lórí ẹ̀.
Tatoluya wọn. Na all of us get madness. It's just that our madness pass each other. Hey na.
Na fact, na fact, na fact.
Gather dey na.
Bayo, Bayo. One blow seven die.
I give you
One blow seven die. Ṣáà má bínú.
Ṣé o rí ibi tí àwọn máa jẹ lára ọmọ Mercy yẹn, òun ni mò ń rò ó. Ṣé ìyá ọmọ yẹn ti lọ ra pósí ẹ̀ sílẹ̀ ṣe?
Àtẹ̀dúró náà kò yé mi o. Lórí kan ń wo pé kí ló lè máa gbénu Mercy tó fi wo pé mi lòun máa kojú. Ah, ṣáwọn kan dúró síbi kan pé kí Mercy máa lọ tọ́ mi ni? Kò lè ṣáà lè jẹ́ Mercy ló máa gbé yàrá bá mi.
Tí kò bá ń ṣe Jude tó ní ká fílẹ̀ lánàá yẹn, a bá ṣe nǹkan fún nǹkan ò bá ṣe lánàá yẹn, you know.
Ẹ wá náà, ṣé kò dùn létí ìyá ẹ̀ ni? Ṣé jẹ́bà fi kéré létí ẹ̀ ni? Ó dẹ̀ lọ ṣe ẹni à o. Ọmọ ẹ̀wà ìbílẹ̀ ṣe that girl wan make dey cook her burial rice abi? Ọmọ, she go dey get liver. A máa ṣe kinní yẹn fún.
Ó di dandan.
Ọlọ́run sẹ̀.
Ẹ ṣáà ní sùúrù, ẹ ní sùúrù, sùúrù tó ní ọjọ́ ni. Kò sí nǹkan kan, kò sí liver tí ìyá Mercy lè ní níwájú èmi Jude. Ah, olúwayé dàgógò. Ó dẹ̀ mọ nǹkan tí ó dá lọ́wọ́ mi ti máa ń dà bọ̀ tí ó bá síkú tó mẹ́ja kákò. Tó bá sí nǹkan tí mò ń wò lọ́ọ̀kan tí mo dẹ̀ fẹ́ bá láti fi ṣe nǹkan tó wà lọ́wọ́ mi tí fẹ́ ṣe. Ẹ ṣáàjà ìyẹ́ ní sùúrù fún mi. Ẹja ìtutù.
Bàbá ti sọ̀rọ̀, bàbá ti pàṣẹ.
Ọmọ ẹlẹ́kejì tọmọ yìí máa jẹ lọ lábẹ́tẹ̀ wà lélẹ̀ ẹ̀dẹ̀ ní kíkà máa wò ó bẹ́ẹ̀. Ọmọ, we no fit leave am, we gats treat her fuck up. Ó yẹ ká ṣe kinní yẹn fún.
Wàláì, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ó yẹ ká ṣe kinní yẹn fún.
Ẹ ṣe tutù. Ẹ tutù, ẹ mọ mi inú àgẹ ẹbí kù.
Lóòótọ́ ni kò yẹ kó rí bẹ́ẹ̀, bàbá ti pàṣẹ.
Túwò.
Ee, ah, ó ní ẹ tutù, tèmi yé mi.
Ó mèwe.
Ẹ má wọrí, tèmi yé mi. Díẹ̀ ló kù, ẹ ṣáà ní sùúrù. Ẹ jẹ́ kí nǹkan tó fẹ́ tẹ̀ mí lọ́wọ́ tẹ̀ mí lọ́wọ́, ẹ ṣáà ní
Mercy wey no get mercy. Mercy, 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 mercy wey no get mercy. Mercy, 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 mercy wey no get mercy. Ìjọ̀gbọ̀n lọmọ ẹ, sùúrùtù lọmọ ẹ. Lábẹ́tẹ̀ ló ń gbé. Lábẹ́tẹ̀ ló ń gbé. Tó ti ń gbé ṣayé. Tó ti ń gbé ṣayé. Bí Mercy Báńkì. Mercy Báńkì. Kí gbogbo ènìyàn pa lọ́lọ́.
Ah ah, ó já wèrè ni. Kí ló tó fi gbá mi dì?
Kí ló tí mo fi gbá yín?
Are you stupid?
Calm down, ṣé orí mo ń sá tẹ́lẹ̀ lẹ́kọ̀ọ́ mo ń pè ẹ́ o dẹ̀ dá
Ó dẹ̀ tún mọ́ mi lọ. Are you mad?
Kí ló ṣe?
What's all this? Ayé ẹ̀ máa bàjẹ́.
I tell you to.
Ó gbá nídìí.
Ah, ta lélẹ̀?
Ó gbá nídìí. Ó gbá nídìí.
Ta lélẹ̀?
Na your girlfriend.
Wá, ibo mo ti mọ̀ ẹ́ rí?
Na your girlfriend.
Ah, who be this one?
Na your girlfriend kò ní já fún ẹ. Olórí burúkú ni ẹ. Tí bá gbá ẹ mú. Lọ́ṣì. Wẹ́rẹ̀. Babe, ó lè fún ní punch lójú ni.
Mi mọ̀ náà.
Ó ṣe bí bọ́ọ̀lù. Mo ní já fún ìyá ẹ̀, ọmọ àlè. Pẹ̀lẹ́. Next time, next time. Kò fún ìyá ẹ̀. Ta fọ́ka. Jẹ́ sí ẹ lọ.
Ṣé àǹtí, ah, thank you.
Mercy.
Mama.
Mercy. Mercy.
Mama, I dey hear you.
Ìgbà mélòó mo pè é?
I no count am. Wetin?
Olórí burúkú ọmọ ní òní count am. See, ọ̀rọ̀ tí mo fẹ́ bá ẹ sọ. As you dey live your life like this, eh? As you dey live your life, wey you dey do anyhow, wey your face, they don cut am, they don slice am, slice am like onion. Even if I say go bring man wey you go marry, no be say the one wey they don cut am to two, na him go marry you. Abi if you see any better person wey go say him wan marry woman wey they don slice am to pieces?
I no want man.
Make I tell you something. Tí ìdí ẹ bá bàjẹ́, na onídìí ẹ na him go do am. Na so Yoruba dey do the proverb. Tí ìdí ẹ bá bàjẹ́, na ìdí ẹ go spoil.
But mama, wetin happen? Wetin I do again? Kí ló ṣẹlẹ̀?
Ṣé God wan punish you? I dey talk to my pikin. You dey talk say kí ló ṣẹlẹ̀?
Okay, talk. I dey hear you.
Èmi ni make I talk. Ṣé o rí, mo sọ fún ẹ, Make you jáwọ́ lápọ̀n tí o yọ, make you gbómi lákaná.
Hey, Mama, that one dey easy now. I dey come, make I go put water for fire, make I put okra inside. Ila.
Ogun na im go kill that ila wey you go put for water. I dey talk say your life no stable. You come dey tell me say kó fẹ́ lọ gbómi lákaná. Na omi lákaná na im I dey tell you. Abi as your life don scatter, na I dey tell you say kó farabalẹ̀, make you gbé ọpọlọ kalẹ̀, make you change your life. Okay, nísìnyí, you get person wey dey marry? You no get. Jáwọ́ ńbẹ̀, make you change your ways, make you turn to better pikin wey I go celebrate. Ah, but as you dey misbehave so, wey you no wan hear word, shebi you say you wan gbọ́mi lákaná? No worry. Ọmọ tó bá ní ìyá ẹ̀ ò ní sùn, ìyá ẹ̀ ò ní sùn. Mo ń pápá kò lè lo valium. Na me tell you.
Mama, you too talk. You too talk. Abeg, I no get time.
Ogun ló máa pa ẹ́ pẹ̀lú you too talk. Na me be too talk.
I wan go play ball abeg.
Sùúrùtù lọmọ ẹ.
Too talk.
Lábẹ́tẹ̀ ló ń gbé. Lábẹ́tẹ̀ ló ń gbé. Tó ti ń gbé ṣayé. Tó ti ń gbé ṣayé. Bí Mercy báńkì. Mercy báńkì. Kí gbogbo ènìyàn pa lọ́lọ́. Obìnrin bí ọkùnrin ni. She no dey fear, she no dey tire. Táńtó gbẹ́ná ojú ẹkùn láì ṣá o. Mercy wey no get mercy. Mercy wey no get mercy.
Jude!
Mercy wey no get joy.
Jude! Na me o!
Mercy wey no dey pity.
Mercy! Hey, make I tell you, see the thing wey you do for me that year. This time no come o. See my face wey you scatter my face. This time around no come o. Ìwọ ló bójú mi jẹ́ o. Na you scatter my face that time. See, I go show you. If you come this time, I go show your mama. Kò ní dá fún ẹ.
Ee, wo bí kí ló máa ń ṣe ẹgbẹ̀yìn olórí burúkú Júùdù gan-an táwọn gbogbo wa ti ń gbogbo bíi Júdásì Júdásì tàlẹ́ máa ń ṣe every time. Wọ́n ṣe fẹ́ sọ pé òun mọ Mercy ni? No Mercy eléyìí kò gbọ́.
Na me o. Mercy, na me.
Wá má lọ wá o, ṣé olórí burúkú ni ẹ ni?
Ọmọ ọba bèrè tó ń ṣe ìyá yín yẹn, ìyá yín náà bá ń lé ni o. Ṣayé mi mo kì í wo bọ́ mi lè mọ Mercy láyéláyé. Bọ̀dẹ́ bá ti ń ṣe wèrè yín bọ̀ látọ̀ ọkàn, tẹ́ bá ti gán ní àlàyé, kẹ́ ẹ tutù, kẹ́ ẹ bùkù, ó ti yé yín, kẹ́ ẹ mọmi inú àgè ládùúgbò yìí. Mo pọ̀ gan o, ó ti yé bóyá o mọ̀.
Ó kéré
èmi ló ń pè ní Júùdù, èmi ní Júùdù, èmi láláṣọ oríṣiríṣi, kò séyìí tí ń lè wọ̀, èmi lọ́lú ayé ìdàgógó, mo máa ń dá nǹkan burúkú sára wọn.
Nǹkan burúkú sára ẹ̀.
Hey, go back, no pass your back.
Go punish
Mo ní dá fún ẹ. No try me o, I go show you. Ah, I go show your mama. Go punish you.
Máa ṣe nǹkan fún ẹ o. Máa fún ẹ kó lọ kó kó ní balẹ̀ o.
Àtò máa lọ sọ lórí àwọn eléyìí. Ẹ jẹ́ wá sọ fún yín o. Ẹ jẹ́ sọ fún yín.
Violent children la wa.
Ọmọ tó bá máa yẹ lóbi kú lágbàlagbà máa ń pa ń kékeré ni. Mò ń pa é díẹ̀ díẹ̀ ni. Tí bá ti pa àwọn tó máa pa àwọn náà.
Ìjọ alájà ẹ̀.
Èmi Jude. Èmi Jude.
Who you be?
Èmi Jude.
God punish you, punish you.
Èmi Jude.
Punish you.
Ò ní sóríire.
Èmi Jude. Bóyá ẹ mọ̀, aláṣọ oríṣiríṣi ni mí o. Tí bá pa yín wà tí wọ ọṣọ mi.
Wọ́n sọ pa ìyá ẹ̀.
Hello, hello, officer. Ẹ wo, Mercy àtàwọn ẹgbẹ́ má tún ti bẹ̀rẹ̀. Ah, wọ́n máa pààyàn sádùúgbò yìí o. Ẹ tètè máa bọ̀ o. Àbúrò táwọn ọmọ ìfẹ́ bá dùgbò ìjẹ́. Ah, wàhálà lé ní wàhálà lọ́nà. Ah, káwọn ọlọ́pàá iná tètè máa bọ̀. Ah, ìwọ lọ. Ah.
Ebi kárẹ́ wàhálà ọmọ tá a kọ́ tí ó gbẹ̀kọ́ tó ní ó ta lé tá a kọ́.
Ọmọ mi gbáhùn tóbi sọ. Ọmọ mi dákun máa ṣe pátá kó má bàa kábàámọ̀ lẹ́yìn ọ̀la. Torí what an old man will see while sitting down. Bọ́mọ kékeré gorí igi ìrókò kò lè rí. Kò lè rí. Kò lè rí.
Felix, if not for you, ó yẹ kí lady yìí àtàwọn tó kàn ẹ́ kàn lo ìwé kọ̀ mọ́ níbí. Ojoojúmọ́ ni report wọn máa ń dọ́dọ̀ mi, which I can't condole anymore.
Jọ, ó yé mi, ó kúkú yé mi, ó yé mi jù báyìí lọ. Sórí, mo tiẹ̀ dúpẹ́ pé òun fúnra rẹ̀ ó ti fi etí ẹ̀ gbọ́. But I'm assuring you pé láti òní lọ kò ní wùwàkuwà mọ́. This Mercy tó ń wò yìí, I'm assuring you kò ní constitute nuisance mọ́, mo ń sọ fún ẹ. Àbí bẹ́ẹ̀ kọ́?
Yeah, bẹ́ẹ̀ni.
Officer. Sir. Ẹ lọ release ẹ pẹ̀lú àwọn yòókù ẹ.
Ah, o ṣé, o ṣé, thank you. I really appreciate.
Ìjọ̀gbọ̀n lọmọ ẹ, sùúrùtù lọmọ ẹ. Lábẹ́tẹ̀ ló ń gbé. Lábẹ́tẹ̀ ló ń gbé. Tó ti ń gbé ṣayé. Tó ti ń gbé ṣayé. Bí Mercy Báńkì. Mercy Báńkì. Kí gbogbo ènìyàn pa lọ́lọ́. Obìnrin bí ọkùnrin ni.
But Mercy, you said you are from Edo State. So I was wondering, how come your Yoruba is so fluent?
Oh, okay. You know, say my papa na from Edo. My mama na Yoruba now. So after my papa die, now we just come Lagos. And ta ló máa gbé Èkó yìí tí ò ní gbọ́ Yorùbá? Kò sí now.
Oh, no, nobody, nobody. And I'm so sorry for your dad's death, okay? May he continue to rest in peace.
Àmín, thank you. Make I dey go.
Ah, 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 hold on now. We are still talking, right?
Okay, I dey hear you.
Okay, Mercy, I actually have a little confession, okay? The confession is that I have been eyeing you. Yeah, I've been admiring you. And you won't believe that it's because of you that I allowed everybody. I made sure everybody was really.
Everybody?
Yeah.
Omo, if you tell me now, you don fuck up, oh. So you wan make those boys sleep for there, make dem dey live for there. Omo, you don fuck up. If you tell me now. Oh.
No, no, no. They don't need to live for there, okay? Let them go scot-free. Mercy, you're beautiful. Trust me, I know what I'm saying. You're very beautiful, and this kind of life, prison, touts, scars, the piercings, all this rough life, you no need them. You no need them, okay?
I don hear you. Make I dey go. I get business wey I wan do. I wan comot.
Relax. You just came out. Where are you rushing to? This time, the only thing that you need now is maybe some ice cream, some peppered chicken in an AC ventilated environment, you know?
And they no dey miss me for ghetto.
Wait, I miss you more. Shall we?
Okay.
Everywhere go gbẹ, just dry, dry anyhow, dry, dry, dry. Everywhere just dry anyhow, anyhow.
Kí ló kan ra wa yìí? A lè fi transfer ra sìgá náà, tí máa ti fa sìgá, wetin concern me? Me I dey now.
Ẹni tẹ́mi bá ń mú lọ́wọ́ yìí, mo máa kánra mọ́ gidi. Ọlọ́run rán kọ́ everybody.
Ace, Ace. Enter, enter, follow them. Come on, follow jọ. Aṣẹ́wó ṣiṣẹ́ àṣìbí.
Ẹ lè fi ilẹ̀, ṣé kó má ṣọ̀rọ̀ ajé ni ẹ wo fọmọ lọ́mọ lẹ̀ jàre.
Ẹ bọ̀ ó fọ́ ni náà, ó ń ṣọ̀rọ̀ ajé ni ẹ fi lẹ̀. Kí ló ṣẹlẹ̀? Jẹ́ customer wa. Mercy. Ẹ ṣé wọ́n gbé Venza ni wọ́n gbé Venza náà kò lè fọ́ fún wọ́n.
Thanks for this.
Come on, you're welcome. So Mercy, ìgbà wo la tún máa ríra báyìí?
I mean, I don't know. I no dey sure. I go let you know.
You go let me know.
Yeah.
Okay, I go dey expect.
All right now.
Yeah.
Take care, baby boy.
Baby girl.
Mercy, Mercy. Ọmọ mi tó ta, ọmọ mi tó pẹ́ǹgì.
Mercy Fencer.
Ah, ah. Mercy wá, ṣé ní kò mú ẹ? I dey wonder, me sef dey wonder say múra yìí kò mọ́ra. O kò wọ shoe, o wọ dress, ìwọ yìí, ìwọ yìí. Ìwọ tẹ́ pé guy anything. Ọmọ mi ò fọ́ fẹ́lẹ̀ yìí, kí ló wọ̀ yìí? Ah. Ọmọ, you no even let your customer go, man. Hey, no mercy, mercy.
No mercy.
No mercy, mercy.
Na me o.
Ọmọ, ẹ jẹ́ kí mi lọ mọ ọwọ́ sọ, ṣé ní mo ra ọmọ ẹ̀ lẹ́nu kò tèmi ò tí, you understand? Many many gist dey make me go, ṣebí na dey feel me abi? Make me go know what's up.
Igi wáwé, ìrókò wáwé, ṣùgbọ́n àti wáwé igi ọ̀pẹ dọ̀rùn. Ó kọjá ìṣíwẹ́wẹ́, ẹ má fojú di Mercy, kẹ má lọ́kàn dín nínú yọ. Mercy yé, mo lẹ́gbẹ́ bàbá bàbá wọn ní ṣe nana manu kana nana na nene go na. You know mo na no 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 mo na no no Mercy, Mercy, Mercy. Mo na ni kana no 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 Mercy, Mercy, Mercy we no get mercy.
You tell us say make we sit down o, say you wan gist me I no come. We just sit down here since, o sọ anything na, kí ló ṣẹlẹ̀?
Guy, guy, wetin happen now? Why you dey rush me? Calm down.
Okay.
Yeah, e get one guy matter wey I wan follow you na talk. But that guy arrange how we take comot for cell.
I talk the thing. Say how we go just comot for cell just like that?
You dey bounce comot
You no get, we wey be say cell sef don dey sit up.
Dey enjoy Dey enjoy the place.
Say na here, you no get.
Na that guy o, na him o. Make I gist you now.
Oya na, we dey here.
As I comot for cell, the guy just tell me say him like me.
Eh.
That me, I fine. I fine.
You fine na, you be spec, you be spec na.
He tell me say I fine, say he like me. Okay, the guy carry me comot. He carry me go spa.
Wow.
He carry me go, he buy clothes for me. He buy wig for me. He buy food for me. The guy treat me sha. The clothes wey he buy for me, the clothes dey inside now. I dey tell you. As I enter house, some guy just be like, "Shey na Mercy be this? Abi who be this?" Say na me o. Na Mercy o. Mercy Jaya, na me o. I just change, you know. Even the clothes wey the guy buy, those clothes dey inside. You no dey dress like that now.
Mercy, Mercy, ọ̀rẹ́ mi àtàtà, aṣọ yẹn àjọ máa wọ̀ ni. Ó mọ̀ pé àjọ ní size kan náà, ìsàlẹ̀ má lè wọlé o. Tó bá jẹ́ gown, ó máa wà stretchy, yẹn máa wọlé. Top tó bá wà stretchy, ó máa àjọ láyà ni, ó máa wọlé.
Kí ni problem ẹ gangan? Ó ń sọ gbogbo ẹ̀ ń sìn, ó sọ pé ẹ ó yá, èwo lèmi náà máa gbà nínú ẹ̀. You just dey talk about your own alone.
Ọ̀nà fẹ́ jẹ́nu ẹ̀, fẹ́ jẹ́nu ẹ̀.
Hey, just dey play. Ọlọ́jí gbé. Abeg, I wan come, make I go carry my phone, make comot go in.
Ó yá na, Mercy wey no get joy.
Ọmọ mi, ó pọ̀.
Mercy wey no get joy.
Ọmọ, Mercy dey para o. Na so Mercy get boyfriend o, just like that.
Just like that.
He God abeg, don't forget
Just like that, just like that, just like that.
Omo, this guy go spoil me o. Hey, 100K.
Eh?
I swear.
Come, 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 Mercy. Má sọ fún mi pé bọ̀bọ̀ tó gbé ẹ ṣàbàyé lọ́jọ́ yẹn ló send owó.
Na Felix o, na the guy o. Hey. Mo fọ́ o.
That is to say, Mercy, Mercy wey no get joy. Mercy tí ó ní mercy.
I no get o.
Mercy tójú àánú ẹ̀ ti fọ́.
Tipẹ́.
Ọmọ, you don get husband be that o.
Wọ́n ní nǹkan kí n tó fẹ́ sọ. Shut up, man. Hey. See, he come put narration say manage am. Ṣé 100K na change?
Okay.
100K na change.
Eh, Mercy, how far?
Mo fọ́ o.
Báwo la ṣe máa share ilé báyìí?
Kí ni? Share wetin? This one na money o. Na my money. But I know say una dey suffer. I go give you na 5 5K. No worry.
Ẹ kò sí wàhálà, time ẹni. But ṣé o mọ̀ pé èmi mọ̀lẹ́bí ẹ ni mí? Màá fi 5K kún, á jẹ́ 10K. Àwọn ará ìta ó lè fáwọn 5K.
Tó wá jí gbé. Abi I dey comot.
Kò sí wàhálà, 5 yẹn náà pa. Ṣé kí n dúró gbà ni àbí later later?
I dey come back. Make I go see Ya Mercy first. Make I give am, make I bless am. I go come back.
Oh, very, very Mercy.
Oh, shey.
Mercy wey no get mercy.
I no get o.
Mercy wey no get joy.
I no get o.
Mercy tójú àánú ẹ̀ ti fọ́.
Tipẹ́.
Mercy, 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 mercy wey no get mercy. Mercy, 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 mercy wey no get mercy. Mercy, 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 mercy wey no get mercy. Ìjọ̀gbọ̀n lọmọ ẹ, sùúrùtù lọmọ ẹ. Lábẹ́tẹ̀ ló ń gbé, lábẹ́tẹ̀ ló ń gbé. Tó ti ń gbé ṣayé, tó ti ń gbé ṣayé. Bí Mercy báńkì, Mercy báńkì. Kí gbogbo ènìyàn pa lọ́lọ́. Obìnrin bí ọkùnrin.
Ah, kí ló ṣẹlẹ̀ gangan? Ah, kí ni gan ṣe fẹ́ pa mí ni? Ah, ẹ dẹ̀ lọ bí ọmọ tẹ́ wọn máa dà kiri.
Àbí kò ṣe ẹ, ṣé mi lè dùn ẹ ṣe ni àbí mi ò tó bẹ wí? Ṣó fẹ́ nà mí ni?
Ẹ Fèmí lẹ̀ o. Ah, orí tèmi.
Tí n bá fi ẹlẹ́ nǹkan, ṣó fẹ́ nà mí ni?
Orí tèmi pé o.
Orí ẹ̀ ò pé.
Ṣé tí ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀?
Ah, kí ló ṣẹlẹ̀ ta lélẹ̀? Ah, kí lélẹ̀ gan? Àlàyé tó pè é sí ni ẹ̀wẹ̀ Fèmí lẹ̀ o. Ah, which home training?
Adẹ̀kọ ẹ ò gbọ́ ni o.
Ẹ who be you? Who be you gangan?
Mercy wey no get mercy.
Which mercy gangan?
Come here.
Wetin? Yeah, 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 ah, yeah.
Go punish you. You no get training o. You no get training o. Ìwọ.
Ẹ̀yin ọjí, ọ̀rọ̀ kan ni mo fẹ́ sáré rí ọ fún kí ó tó di pé àwọn kọ́sọ́mà tèmi náà bẹ̀rẹ̀ sí dé.
Kínú?
Mo wò pé ilé ayé yìí kò sí iṣẹ́ téèyàn gbọ́dọ̀ máa ṣe láyè, èèyàn gbọ́dọ̀ try láti wà advance. Téèyàn bá advance, èèyàn kàn máa lọ gbúrúrú, àwọn èèyàn gan ò ní pọ̀yàn lé.
Wàláì.
Mọ́ ọ̀nà téèyàn lè gba advance ni kéèyàn increase ọjà téèyàn bá ń tà. Mo ṣe wà yìí nìsín, gbogbo èmi làwọn tí ni o, àwọn cigarette ni o, nǹkan kan, mo fẹ́ increase owó lé lórí. Mo á rò pé ìwọ ni partner mi, táwọn èèyàn bá ti fẹ́ wá gba owó, tó bá jẹ́ pé 1,000, tó bá jẹ́ ₦50, 100 ló ń gbà tẹ́lẹ̀, increase ẹ̀ sí 300. Ẹ tó bá fẹ́ gba 10,000, tó bá jẹ́ one five ní, increase ẹ̀ sí 2,000. Ẹ so wọ́n á lè mọ̀ pé àti advance. Àwọn yóò ti mọ̀ pé POS ọ̀jí o is not ordinary POS.
Ń kí ló tó wá ní kí n increase ẹ̀? Ṣébi tèmi ti ń gbà san gbowó lọ́wọ́ tèmi ni? ₦100 lórí 1,000 tí ń gbà wọn náà kò ní mi là. Ilé mọ́ fi tèmi lè mọ́ fi ní àwọn ìtẹ̀ àwọn èèyàn dá.
Ó kó ṣe pọ̀ ní wọ́n la, kó ṣe pọ̀ ní wọ́n lára jàre, ó advance ọ ẹ market
ẹ. Advance tán pa advance ibú lè yún un. Ah, dákun sọ náà, ìwọ nísìn ọlọ́fẹ́ máa fowó lé ọtí.
Bẹ́ẹ̀ni.
Ṣé wọ́n ti fowó kún fún mi tó ti ń rà ju ètò ọ̀run àlọ́ tẹ́lẹ̀?
Ẹ bọ́ ṣe wí ẹ gangan bẹ́ẹ̀ ni mo ti bẹ́ẹ̀ ọlọ́run àbí tí dídì. Sọ pé àwọn kan sọ́mọ̀ mi kọ̀ọ̀kan tó bá jókòó síbẹ̀ yẹn, ọ̀rọ̀ ẹ̀ náà máa ń sọ. Ṣé àparò ni ọ́ ni? Mo ní kí ló dé? Wọ́n lọ pààrọ̀ aṣọ rí. Ọ̀ lè pààrọ̀ aṣọ o. Aṣọ èèyàn kan tó máa wọ̀ táyé máa fi parẹ́. Òun ló ti wọ̀.
Wọ́n lákè mọ̀ kàn láìkè ilé.
Ó láìkí ẹ̀, ó láìkí ẹ̀, ó lò wọ̀ ní gbogbo gbà láì ṣe jẹ́sí. Àwọn tíìmù tó ń gbá bọ́ọ̀lù gan, wọ́n ní jẹ́sí àwẹ̀, wọ́n ní home.
I wan withdraw. 10 fibre.
10 fibre àbí 10,000?
10 fibre.
Ah, mi ò ní 10 fibre o.
Ọ̀gá, 10K.
Ok, 10,000.
Ah, sọ fún wọn pé 2,000.
On top wetin? One five, how can you imagine one five?
Babe, na one five down, make you dey go.
Ah, Mercy fún tọ́wá ṣeun wàhálà wà ní gbowó lọ́wọ́ rẹ̀.
Ẹ Láì ṣe give away.
Kí ló ṣẹlẹ̀? Ó dà kan mo yẹ like Messi tó dà pé ọmọ.
Messi wo ló?
Mo like Messi, mo like ju Mbappe lọ.
Ẹ ló wá ní kò ṣe give away.
Ah, dákun jẹ́ ṣe bó ṣe wà yìí, wàláhì tàláhì ìmọ̀ ńlá la rẹ̀.
Just dey play.
Abeg, run this thing.
Ẹ̀ ń bọ̀.
Àwọn ò lè rọ́ọ̀nù kankan.
Kí ni gbé rọ́ọ̀nù ẹ̀?
Ah, mo gbé.
Ah, don't worry, I know your pain.
You know which, abeg bring am, make I put my pin joor. How I go take know my pin? Bring something for me joor.
Kókó nǹkan tó rí lára àwọn eléyìí.
Ẹni tí mo rí lára rẹ̀ pọ̀, èmi ló yé. Èmi ló yé.
Ọ̀dà màá bẹ̀ ṣe òfúgbè.
Sórí ní sùúrù, ó fẹ́ bá sọ̀rọ̀ àbí? Tó bá bá sọ̀rọ̀, tó bá sì gbọ́, ṣọ́ọ̀bù yìí ó di tiẹ̀.
Ah, bá ní sùúrù náà o. Mercy, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọ̀rẹ́ mi Ọ̀jí tá a jọ jẹ́ partner, ó lóun nífẹ̀ẹ́ rẹ̀. Látẹ̀ní lọ, ẹ ti di ọkọ àtìyàwó, ẹ jọ gbé pẹ́pẹ́pẹ́ ẹ níṣu lọ́kà kí ayé ò fi parẹ́ lórúkọ Olúwa wa, àmín. Ó ti gbà, bá mi gbé Ah, ṣé bó ni.
Ó ti gbà lẹ́nu.
Be like say una don mad.
You no well.
They go punish you. Bring something jare, dey mad.
Na no get sense.
Messi. Messi.
Messi.
Ah. Ọmọ yóò mọ̀ ní Messi.
Eléyìí ò ní Messi. Messi. Eléyìí ti change sásá di o.
Bó ṣe wà yí, gbogbo tó bá wù kó ṣe fún mi, mo sì like rẹ̀ bẹ́sẹ̀. Mo sì like rẹ̀ bẹ́sẹ̀. Mo sì like rẹ̀ bẹ́sẹ̀.
Ọ̀jí, ò ní làákàyè, ọ̀rẹ́ yẹn bọ̀ sọ̀rọ̀.
Tọ́wọ̀n kémi mo ti wà yìí, ilé ìjà tó nǹkan. Bí irú rẹ̀ nísìsiyìí tó bá fẹ́ mi, wọ́n fẹ́ gbógun tì mí, yóò lè mọ defend ìwọ lè wọ gbogbo ìjọba ẹ yẹ sáṣàkúsà.
Tó bá jẹ́ pé ìyẹn ò ní sórí, èmi ò bọ̀ bọ̀ sọ̀rọ̀, yóò sì gbọ́. Àmọ́ o ti ṣe will ẹ̀, bí ló ti ṣe will ẹ̀, ojú ẹ̀ ni o. O ti sọ pé mi ni máa continue business
yìí. Ó ti wá continue business yìí. Tó bá gbà tán náà, bó ní ṣe bọ̀? Ah, kí n máa tọrọ oúnjẹ lọ́wọ́ rẹ̀.
Ẹ kí wá ní.
Gbogbo eyín èmi kàn fi ṣe scope ní sódà tó ń fi wò pé ó nífẹ̀ẹ́ mi lóòótọ́.
Àyẹ̀wò ní scope wèrè.
Ìwà gbé ṣọ́ọ̀bù mi kalẹ̀ bí tí ń sin jẹun.
Ọ̀gbẹ́ni mọ́mọ́ bí mi ṣe blank wèrè o, èmi ò like wèrè gangan o.
Ó bá wù kọ́ mọ́ gbà sọ́wọ́n ní ìfẹ́ tí ń bẹ láyé ni wọ́n lára like ẹ̀ náà kọ́ ni.
Ọ̀la ìkìtà ni èló ni wọ́n gan pa ara tá a sọ fún ọ̀nù tó àwọn aṣọ kan kiri bí àparò. Èmi mi ò rẹ́ni tó ń gbé kúpa lórí àǹkárá rí.
Ṣé mo ṣe àwọ̀ nísìnyí sọ wá ní ọ́la àbí mo ṣe nǹkan tó jagbára mi lọ?
Ó ṣe tó jagbára
lọ. Ọwọ́ nílànà ni o, bàbá aṣọ yìí, ọ bàbá mi mo ti jogún rẹ̀, yín sì wọ̀ tí ó fi ya tí ì fi ní rí mọ́ bó ṣe wù mí nù, torí gbígbàdúrà ń bẹ lára aṣọ yìí.
A jẹ́ pé alájẹtán ni wọ̀ nígbà tí bàbá wa sọ kù fún wọ tí wọ́n lè wọ̀ kù fọmọ sọ̀rọ̀ pé tó bá jọ́bìnrin náà ló bí, ṣé yóò mọ̀ wọ ṣòkòtò àtẹ̀wò?
Sọ ma tán sọ pé ìran mẹ́ta kan ètò sí.
Ah, pẹ̀lẹ́ rọ̀kíbá.
Ẹ 700 tó jẹ mí ńkọ́?
700 ewu, èmi ò tí ì lówó, ó ṣe jẹ́ pásìkò sí ìlú bí mi ní 700.
Àsìkò tó wù mí mo béèrè.
Tó wù ọ́, ẹ̀yin ò lè sin gbèsè lásìkò tó wù.
Bá mú ṣíṣe tì ń bẹ ṣíṣe tì.
Ọjà ó tètè tẹ̀lé Messi ẹ lọ. Kéèyàn wo ẹ.
Ẹ ju àgò.
Ọjí.
Ẹ ju àgò.
Ọjí.
Wàláì tàláì.
Ọjí. Ọjí. Sọmọ pé tọ́
wèrè. Sọ́ni tí máa fún ọ. Sọ́ni tí máa fún ọ jẹ.
Sọmọ pé tọ́ wèrè. Wèrè àwọn èèyàn rò pé ó lọ mọ́sálásí ni tó ń dé fìlà àwọn ọba kí.
Má lọ ṣọ́ọ̀bù rẹ̀ bẹ̀rẹ̀.
Ṣọ́ọ̀bù èwo?
Má lọ.
Ta ló nílẹ̀ iwájú ta?
Ẹjọ́ náà lọ ń rò bọ́ ṣe wà mí ní ìsàwọn èèyàn kan kọjá, wọn ò fẹ́ yá ẹsẹ̀ rẹ̀ gan ò dá. Èèyàn kan tó tún wá ó tún ti lọ.
Èèyàn lélẹ́yìí tó wá yẹn.
Kí wá ni?
Èèyàn nìyí.
Ẹranko wá ni.
Ẹranko ni wọ́n.
Lẹ́tà lómi wà wá láti láyé látàárọ̀.
Mercy. I love you. I love you so much. I mean it. I'm real.
Real?
Very real.
But I no talk say you dey fake now. See, as I dey like this, marriage no dey my own diary for now, abeg.
Mercy, I'm not saying marriage is in your diary. I'm saying consider me. I need you. I want you, okay? I really love you.
Wait, wetin dey worry you? Oh, you think say because you don give me money, you don buy me things, that one dey give you hope say you don see wife, abi? Just dey play.
Now, come on, Mercy. What about everything I did for you? I did it from my heart, okay? Forget about the money. Forget about the things I do for you. I'm just saying, listen, aside all of this, aside the tattoos, the ras ghetto life, the piercing and all of that, you are adventurous. You're interesting. You're beautiful in and out. You are smart. You're hardworking. And that, for me, is a wife material.
Storyteller, thank you. I dey comot.
Okay, okay, sorry.
Mercy, how about èmi àti ẹ ká jọ jáde, okay? Go to somewhere different. Ká tiẹ̀ lọ fún special treatment, ká lọ ṣeré, to the beach, anywhere, any special place tó bá fẹ́ lọ, tó bá tiẹ̀ like, mo lè lodge any five-star hotel, yeah. See nature, have fun. Kí ló feel?
Lodge me?
Yeah.
Stop! Ṣé I tell you say I no get house ni? Just dey whine me. Bro.
Ní sùúrù, kò ń ṣe kan tí mo mean nìyẹn. Ok, má bínú, bóyá kò yẹ kí n sọ pé màá lodge ẹ. Tó bá wùn ẹ́, tá bá jáde, tó bá fẹ́ padà lọlé lálẹ́, màá gbé ẹ wálé, ìyẹn ò ń ṣe problem. Ká kàn jáde now.
Oga, I get things I wan do for ghetto.
Come on.
You dey waste my time. You dey waste my time o.
Ó lẹ ló bá. Hey, hey, hold on, hold on. Má bínú, wá, wá, wá ná, wá ná. Ó ní nǹkan tí mo rí ń sìn. That's a knife. What are you doing with a knife?
For protection. Later. Oga! Oya! Give me.
Protection.
Ibo.
Lábẹ́tẹ̀ ló ń gbé, lábẹ́tẹ̀ ló ń gbé. Tó ti ń gbé ṣayé, tó ti ń gbé ṣayé. Bí Mercy Báńkì, kí gbogbo ènìyàn pa lọ́lọ́. Obìnrin bí ọkùnrin ni.
Where ni o? You dey beat your wife! You dey beat your wife! You dey beat your wife! No punish you! Ah! Má pa ẹ́ lẹ́yìn. Ah, wẹ́rẹ́ ni ṣá! Oh! Ọmọ! Pẹ̀lẹ́!
Kálù mi pa ọ́.
Wẹ́rẹ́ lẹ́yìn o! Ẹni gbá ẹ mú! Dey follow me, dey follow me. Kò ní dá fún ẹ.
No get mercy. Ìjọ̀gbọ̀n lọmọ ẹ, sùúrùtù lọmọ ẹ. Lábẹ́tẹ̀ ló ń gbé, lábẹ́tẹ̀ ló ń gbé. Tó ti ń gbé ṣayé, tó ti ń gbé ṣayé. Bí Mercy Báńkì, kí gbogbo ènìyàn pa lọ́lọ́. Obìnrin bí ọkùnrin ni. She no dey fear, she no dey tire.
Wait, dúró, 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 dúró.
Tó ń tẹ́gbẹ́ náà ojú ẹkùn láì ṣá o.
Bàbá rẹ̀, why Peter, ikú pa ẹ́ lẹ́ni? Ikú pa ẹ́ lẹ́ni? Kò ní dá fún ẹ.
Mercy wey no get mercy.
Níbo ìwọ?
Mercy wey no get mercy. Mercy wey no get joy.
Tí bá gbá ẹ mú.
Mercy wey no dey pity.
Tí bá gbá ẹ mú.
Mercy wey no get mercy now.
Olóṣì.
No, no, no.
Tó, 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 I follow am. Kò ní dá fún ẹ.
Ó dúró digbí. Igi wáwó, ìrókò wáwó.
Sáré. Go, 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 go.
Ṣùgbọ́n àti wáwó igi ọ̀pẹ dọ̀run.
Ikú pa ẹ́.
Ó kọjá ìṣíwẹ́wẹ́. Ẹ má fojú di Mercy.
Ah, kásán bẹ́ẹ̀ rí.
Ẹ má lọkàn dín inú yọ.
Èlú?
500.
500. Wọ́n ní káàṣì.
Rárá má, transfer mo fẹ́ ṣe.
Ah, mi rárá rárá, mi yẹ, mi yẹ, mi yẹ, mi lè gba.
Ẹ gba transfer.
No, no, no.
Mọ́mí Péjú, wá jẹ́ kó rí ẹ pé o.
Ah, ké ṣẹlẹ̀?
Tó bá ti bẹ̀rẹ̀ tí wọ́n ní mo bẹ̀rẹ̀, jẹ́ kó rí ẹ pé o. Kí ló tó rojọ́ fún ọmọ Mercy burúkú yẹn?
Ah,
Tó bá jẹ́ kó máa fi gò lémi kiri títì, tó bá dẹ̀ máa rí bá máa ní ẹni tó nà ìyàwó ẹ̀, ẹni tó nà ìyàwó ẹ̀, ó wá jẹ́ kí n máa sá kiri. Kí ni problem ẹ náà? Sórí sí yìí o, kò sẹ́ tó rí ẹ sí yìí o. Tó ṣe gbà tí wọ́n á ṣe tèmi lẹ máa ń rí o. Bí ẹ kò kẹ́rù ẹ kúrò lémi, kò lọ sọ́dọ̀ ẹ Mercy àbí kí ló pe ra ẹ̀. Ó ṣe àwọn wàhálà, ó wá wàhálà. Ọjọ́ tó bá tún bá mi ṣerú ẹ̀, ó máa kúrò lémi, wà á dẹ̀ fi ṣọ́ọ̀bù ilẹ̀. Ó dẹ̀ ṣe bí kí n lu ẹ̀ ṣá. Ó dàbí kí.
Kí n ṣọmọ Mercy mi nẹ́ mi nẹ́rẹ́ mi nẹ́rẹ́ tuntun.
Tó ní nǹkan tútù.
Kí n ṣọmọ Mercy báyìí ẹ́ ṣé mo dárin èmi lọkọ mi rú akásẹ́tù rẹ̀ akásẹ́tù rẹ̀.
Mercy, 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 mercy wey no get mercy. Mercy, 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 mercy wey no get mercy. Mercy, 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 mercy wey no get mercy.
Ẹ má bínú, ẹ má bínú, àǹtí Mercy, mo ti ń bẹ̀ yín látẹ̀ẹ̀kan, ẹ má bínú náà.
Mi ni wọ́n bú. Èmi Mercy. Èmi Mercy tí ò ní Mercy ni wọ́n bú.
Ẹ má bínú, abeg abeg, no vex abeg, ẹ má bínú.
Ọláìyá ẹ̀ ló jẹ. Má ti lọ nà ẹ́ jù. Báyìí wí gan.
Mercy, Ó ti bẹ̀ ìwọ náà jẹ̀bù rẹ̀, ìwọ náà má ṣe bẹ́ẹ̀ mọ́.
Ó yá.
Mercy, Mercy, tọkọ mi jọ o. Lùwọ́ dásẹ̀ ní àwọn ọkọ mi ká tó o. Tọkọ mi jọ o, ta jọ o, tírẹ́tì rẹ ká pọ̀ tù. Jáde èmi ò nà ọkọ mi, jù lù mí pa, jù lù mí mọ̀rẹ̀ mi rárá rárá. Eh, is my husband, leave me and my husband alone, Mercy. Ṣìmi ajá wọn ní wọ́n ní gidi o, wọ́n ní gidi èbí tí wọ́n ní, wọ́n lè lọ́kọ mi.
Eléyìí ti báyà múlẹ̀ o.
Bitch lele yìí o, eléyìí máa nasty o. Mo ní help ayé ẹ̀ ni.
Mo help ayé mi jù ká lù mí.
Ó bá máa nà ẹ́ pa.
Jù lù mí pa. Jù lù mí pa. Èmi ò nára mi torí rẹ̀ mi ṣe rí pọ̀mùpọ̀mù lójoojúmọ́. Jù lù mí pa.
Na help I dey help o.
No, Mercy.
I dey help you ni.
Mercy, mo dey help me and you mi mọ̀ wọ́ o. I know you wella. Wọ́n help mi o.
Me like ya.
Do mi o.
Mercy.
Mercy, ìyá wọ̀nù rẹ ni o. Tọkọ mi jọ náà fún jù ká lọ rẹ̀ jáde torí Ọlọ́run. Wọ́n ní ẹni o, big one tọkọ mi jọ jù ká lù mí. Jáde o, wọ́n lè tírẹ́tì ọkọ mi lọ́nà o. Jáde o, okay.
Play loud o.
Ó bó ṣe wà ó ti báyà múlẹ̀.
I tell you.
Filẹ̀ o, tí ọkọ ẹ bá tún ti ń lù wọ́ filẹ̀ o.
Bayo, Anywhere where I see that man, I go dey beat am.
tó kàn ẹ́. Kí ló dé?
If I see am today, I go beat am.
Kí ló ṣẹlẹ̀?
I don't like cheating na.
Ẹ ṣe
I dey beat that woman. I go too beat am.
Àló ní kò fòun sílẹ̀, olùgbèjà ọmọ òrukàn.
Everything wey the woman dey talk, etí tó ń dùn mí ni mo kọ sí, ó kàn lọ báyìí ni. Mi ò gbọ́, mi ò gbọ́ kankan. Tí máa rí ọkọ ẹ̀ máa ń nà pa.
Mercy.
But Jude, àdúgbò yìí lọ forí ẹ̀ sọlẹ̀ sí. Àtijọ́ ń ṣe láti kékeré ládùúgbò yìí títí di táìmì. Ọmọ tí ò níran yẹn, mi mọ bó ṣe máa wà nílùú tá a máa pè lálágbára. Tí ọmọ kan tí bàbá ẹ̀ tọ́lọ wá ìyá ẹ̀ wá láti ìlú kan, torí bàbá ẹ̀ kọ́lé sórí half plot, ó wá ń ṣe bí ọ̀gá lé wa lórí. Mercy àbí kí lorúkọ ẹ̀? Ọmọ tó ti gún lójú gbà kan tó yẹ kó padà nù, wá ń wòran. Ọmọ yẹn ti dọ̀gá lé wa lórí. Tá a bá ní change, a máa fi máa bọ́ ẹ pé ọ̀rẹ́ mi alágbára, ọ̀rẹ́ mi alágbára, ṣé ò lágbára? A máa ṣe bẹ́ẹ̀ ni pé èmi mo lẹ́nu, èmi ṣe kéde kan, èmi àwa wá ń sá fún ẹ. Kí náà sá fún ẹ fún? Owó lẹ́nu ò lè já. A máa máa fọ́ fún ẹ, fọ́ fún ẹ, a máa máa ní ₦1 tún ní a máa ná fún wọ. Ọmọ kan dẹ̀ obìnrin, akáwọn dìdì nìkan sẹ́yìn, ọmọ aléfò. Ọmọ ẹ wá sílé mi, mo bá ìyàwó mi wí, ó dẹ̀ bójú mi jẹ́ lójú ìyàwó mi. Mo jẹ́ kí ìyàwó mi náà mọ̀ ọ́, mo mọ̀ stand ẹ̀, but mo á wò pé kò tó níbi tí wọ́n wà. Ọ̀gá.
Ọ̀rọ̀ Mercy báyìí, kí la lè ṣe sí? Yes, kí la lè ṣe sí? A lè lé kúrò ládùúgbò tó bàbá ẹ̀ kọ́lé sádùúgbò. Ìyá ẹ̀dẹ̀ kéré ká ní pé àti Ẹdó ló ti wá. But kí la lè ṣe sí ọ̀rọ̀ ọmọ ibà ìbáyìí tó ń disturb wa now? Àwọn ń tẹ̀ wá lójúmọ́lẹ̀.
Jágà, Jágà ò dẹ̀ disappoint mi. Kí ló máa ṣe sọ́wọ́ Mercy? Ìjọba kọ́kọ́ sádùúgbò yìí. Ṣé òun nìkan ló máa kọ́kọ́ lé? Ni bàbá ẹ̀ máa kọ́kọ́ lé sádùúgbò tàbí lé dànù ni. Àìmọ̀ ẹni tàbí lé ládùúgbò kọ́kọ́ wá gbélé wọn kó lórí ilẹ̀ bàbá wa. Ṣé báwa la nílẹ̀? Àwọn lọ́ọ̀nì ilé, wọ́n máa gbélé wọn ni. Àìkọ́ rẹ̀ sọ rẹ̀ ti múnú bí mi. Mo ṣẹ̀ṣẹ̀ máa ráyè ọmọ yẹn sìn. Ṣé ẹgbẹ́ tí mo bá ṣe láìjọ yìí, mò ń bá ṣeré pa ni. Ẹ màá ṣe wàá ṣe nǹkan fún sí i ni. Ah, ládùúgbò tàbí mi sí, tí mo ti ṣe nǹkan gan, tí mo ti ṣe nǹkan, ṣe nǹkan, ṣe nǹkan fáwọn èèyàn gan. Níwé eléyìí máa yaṣọ mọ́ mi lára. Ó máa sọ mí dẹni àbùkù. Wọ́n bí lè ṣe kọ́ bọ̀ mi lójú, kọ́ bọ̀ mi lójú, tó ń yà mí lé kọ́ lójú lójú mi gangan. Ẹ nítorí Mercy, Mercy máa fàdúgbò ilẹ̀ fún mi. Wàláì, tó bá fàdúgbò màmá mi sọ pé mo pa. Tó bá yẹ ó fẹ́ gba áǹkì mi àbí? Eléyìí kankan ló máa jẹ́ kí n bínú ẹ̀. Máa ṣèkà fún. Máa rí, máa rí, mọ̀ nǹkan tí máa aláṣẹ máa mọ̀ nǹkan tí máa ṣe sí. Mo mọ̀ nǹkan tí máa ṣe. Mo mọ̀ nǹkan tí máa ṣe.
Níbo? Níbo? Níbo?
Ó ti gún. Jude, ó ti gún. Ó ti gún. Jude, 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 Jude. Jude, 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 Jude! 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 Stand up! Stand up! Jude!
Ah!
Ọmọ! Ele! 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 Jude! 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 Ah!
Abeg, no be me kill am. I no kill am. Mo kàn mú ọ̀bẹ yẹn jáde ni láti ṣàkàrà àwọn ìgbà tó ń bá àwọn èèyàn mi jà. I no kill am. Ah.
Mercy, I understand you, okay? Gbogbo nǹkan tó ń sọ ló yé mi. I believe you. Honestly, between God and man, I believe you. But the only problem ta ní ni wípé blood. There was blood on your knife. Ìyẹn ni problem ta ní. Do you understand?
Oh, Dave.
Yes, blood ni.
I'm not the killer. Believe me now.
Oh, okay, it's okay.
Please, I don't want to die.
It's okay. No, you no go die.
Please help me.
I say you will not die. Personally, màá ṣe everything within agbára mi láti ensure wípé o kú òǹbí, ò ní kú.
Please. I don't even mind. If this is the last help you're going to do for me, just help me.
It won't be the last. It won't be the last. Màá ṣe. The DPO is my friend. Màá ṣe. Relax. Give me one second. Let me talk to my friends here. They are my friends now. Even the DPO is my bigger friend. Yeah? When can I talk to your oga?
Sir, family and people yẹn ti wà around, sir. In fact, this time around, wọn take it easy rárá. Wọ́n kàn lọ sókè lọ sísàlẹ̀ ni lórí case yìí.
In addition, sir, mo ń gbọ́ tí wọ́n sọ bí mo ń bọ̀ sí pé àwa ọlọ́pàá ti gba bribe torí ẹ̀ láì fẹ́ da ẹjọ́ yẹn rú.
Okay, you can go.
Sir.
Yes, you can go.
Okay, sir.
Felix, ó ṣàgbọ́n nǹkan tí wọ́n sọ. I am helpless as well. Ó mọ̀ pé tó bá wà ní kápá mi, màá ti ṣe fún ẹ. The only way you can help her is to get her a good lawyer. Ó ti kọjá agbára mi.
Ah, Fíyìn, má jẹ́ kó kọjá agbára ẹ̀, jọ̀ọ́. Torí ìwọ nìkan ló lè ràn mí lọ́wọ́. Nǹkan tó kàn máa sọ fún mi ni wípé báwo ló ṣe máa ràn mí lọ́wọ́ tí ọmọ yìí tí kò ní fi lọ sẹ́wọ̀n, tí ọmọ yìí ò ní jẹ̀yà oníyà, nítorí ó sọ fún mi. Ó sọ fún mi wípé kò ń ṣòun ló gún bọ̀bọ́ yẹn lọ́bẹ. Ìyẹn túmọ̀ sí pé she's innocent. Ṣọ́rọ̀ mi yé ẹ?
Kí ló expect pé kó sọ fún ẹ tẹ́lẹ̀? Àjẹ́ ò ní jáde kó sọ pàjẹ́ lòun. Mo dẹ̀ sure pé girl yìí kò lè bọ́ nínú case yìí.
Fìyìn, please come off it. Mi ò like nǹkan tó ń sọ. Mi ò like ẹ.
Come to think of it, ṣe bó sọ pé kò sí nǹkan kan láàrin wa àti girl yìí?
Kò sí.
So kí ló dé tọ́rọ̀ ẹ ṣe wá wà very tó gbọ́rọ̀ ẹ̀ sórí tó yìí?
No, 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 no. Láàrin mi àti ẹ, kò sí nǹkan kan láàrin mi àti girl yẹn o. Èmi kò hate ẹ, mo hate ẹ kí innocent people kó dẹ̀ máa lọ sí jail. Èmi mọ̀ pé girl yẹn innocent, that's why I want to help. Mo kàn fẹ́ help ẹ, that's it. Ṣọ́rọ̀ mi yé ẹ?
Felix, mo mọ̀ ẹ́ dáadáa o. Ó dẹ̀ sure pé kò sí anything láàrin wa àti girl yẹn?
Kò sí nǹkan kan.
Anyway, get her a good lawyer.
Fìyìn, má jẹ́ ká get her a good lawyer. Jọ̀ọ́, for old time's sake, kí ló lè ṣe fún mi?
Old time sake yẹn náà ló fún ẹ ní privilege tó ṣiṣẹ́ wà pẹ̀lú mi, then tá àti charge òun gan sí court.
Okay, so Fìyìn, kí ló máa advice pé kí n ṣe báyìí?
At this point, get her a very good lawyer.
Gwalada Gwalada. Ìwọ láti January 34 lọ́dún jẹ mí lówó. Kí ni déètì òní? Máa sá, Ọlọ́run mú ọ. One, two, three, four. Sí wàhálà. Bẹ́ẹ̀ kàn ti wá dá paropáro báyìí nísì. Ẹ káàsán o. Kí ló ṣẹlẹ̀? Àjẹwò kankan náà. Kí ló ṣẹlẹ̀? Àwa ń sanwó revenue àti ń san tax wa dédé, kí wá ló ṣẹlẹ̀?
Láti state CID.
Ṣe àìdè mi ò yáwó. Ah, kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin yáwó. Báyìí wọn parọ́ nù, ẹ lè fẹ́ yáyàn lówó, ẹ ní owó díẹ̀ lẹ́ẹ̀fi lé, ẹ máa níyàn la. Àwọn tó fẹ́ yáwó wà lọ́hùn, èmi ń tèmi ibi tí mo wà yìí o. Ní tí mò ń ṣe, ó tó mi jẹ, wàláhì ń yáwó. Ẹ lọ síbòmí, ń yáwó.
Jude la béèrè, Jude alágbára.
Ọmọ ta ni? Jude. Jude.
Ọjí sanla sọ fún wọn pé àwa máa ń sanwó ni.
Ó ti sọ fún wọn láwọn ń béèrè Jude kan ní nǹkan tó mi ò mọ Jude tó ń béèrè.
Láti ibo Jude arabo?
Mi ò wá lọ́kùn, mi ò mọ. Lákàtà máa béèrè Jude lọ́wọ́ mi láwọn kùtùkùtù.
Ṣé fire execution náà ti wà ní?
Èmi àti Jude ti ń jọ ń gbé wọn náà kọ police sásọ. Wọ́n tẹ̀ láwọn IDC àbí kílẹ̀ pé ráyín.
Ẹ pẹ̀lẹ́ o.
Wọ́n tẹ̀lé ọmọ ń yáwó ni. Wọ́n á lé mi ò yáwó.
Ẹ ṣé wọ́n máa ń yáyàn lówó èlé ni?
Ẹ ráàbí nǹkan tó ń ṣe náà nù. Wọ́n kàn láwọn abẹ́ bóyá Jude jẹ wọ́n lówó nǹkan tó ṣe. Ókè Jude jẹ yín lówó àbí? Ẹlẹ́rìí ibú ni. Ó jẹ́ èmi náà lówó.
Wọ́n ti gbà. Ṣé ẹ ti wá sanwó ọtí tẹ̀yìn mu? Ẹ mọtí. Ẹ tètè máa lọ sẹ́nu sẹ́yìn. Ẹ pẹ̀lẹ́. Ah, mo láìkí irú orí yín yìí o, ló dàbí ọlọ ata yìí. Ẹ kí náà sọ pé ó ṣẹlẹ̀? Ẹ pẹ̀lẹ́ o.
Wọ́n ń dàgbọ́n ń yáwó ni, bóyá Jude wá jẹun àbí Jude wọ́n làgbọ́ Jude wá. Wọ́n láwọn IDC àwọn tó máa ya Jude wá jẹun lówó náà fẹ́ gbowó wọn nǹkan tó yóò jẹun.
Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀?
Láti state CID.
State CID. State CID. State CID. State ṣé ní sanwó.
ICID àwọn commission international kìíní kan ní ó jẹ kan yóò jẹ.
Ẹ kí ló ṣẹlẹ̀ gangan? Kí ni problem yín gangan? Ẹ sọ, I can solve your problem.
Jude la béèrè, Jude alágbára.
Jude. Ah, àbí Jude tí ó kú àbí? Ah, Jude kan náà ń béèrè.
Ok, Jude, ah, ok. Èmi mọ Jude bọ̀ mi ò mọ Jude tó kú.
Ah, Jude tó kú, Jude wèrè.
Ṣé òun náà ló kú?
Òun kọ́, ṣé Jude pé méjì nu àbẹ́tẹ̀ ni? Ẹ wo ẹ, Jude ti kú, ó jẹ́ yín lówó ni.
Ṣé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ sí? Ẹ mọ ikú tó pa lọ́jọ́ tó dolóògbé?
Ah, kò sẹ́ni tó máa tó pa Jude o, èmi ò mọ̀ o, kò sẹ́ni tó mọ̀ ládùúgbò yìí o.
Ọjí, ìwọ ọmọ tó pa Jude.
Èmi ò mọ tó pa Jude o.
Kò ṣe jà ni wọ́n jà tí wọ́n Jude fi kú ni.
Ìgbà wọn náà jà, èmi ò mọ̀ pàtó jà, èmi ò mọ̀ ìmọ̀ tó pa Jude o. Ọlọ́pàá wọ ọlọ́pàá tó pa ọmọ ẹ̀ tó.
Gbẹgbẹ́ ni sọ̀rọ̀ jáde.
Wá wá. Ọmọ ẹ̀ tó pa Jude ló sì fẹ́ kó bára rẹ̀.
Ọgbẹ́nu lọ, èmi máa gbẹgbẹ. Ẹ wo, ṣe rí Jude, ó ya wèrè gan gan ni o. Ó dà pé ńgbà tí ó ń bọ̀ látọ̀run, ó gbé wèrè dání wá sáyé ni. Àmọ́ ńgbà tí ìjà yẹn wá ṣẹlẹ̀, wọ́n ìfẹ́ jà múlẹ̀ sọ fún wọn jọ́nà ní ẹ má jà o, ẹ̀yin ọmọdé yìí, ẹ má jà o, ẹ ìbẹ̀rẹ̀ ìjà láàárín ẹ mọ̀ pin ẹ o. Bọ́n ṣe bẹ̀rẹ̀ ìjà yìí nù. Ibi tó ti ń jà, wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ bíi drunken master. Tó bẹ̀rẹ̀ báyìí, àfi ṣùkù, ọ̀bẹ, ìgbà ọ̀bẹ náà gùn, wọ́n gún lọ́bẹ̀ pa ni, ọ̀bẹ náà fi pa Jude. Yes, ọ̀bẹ. Àwọn ọmọ ọjí.
Èmi mọ.
Sọmọ pé ọ̀bẹ náà fi pa ni.
No, ọ̀bẹ òun náà fi pa, ọ̀bẹ náà fi pa, ọ̀bẹ kékeré kọ́ ló fi pa ni, ọ̀bẹ kékeré tó tá ní báyìí. Ó sọ̀bẹ lánàá wá ni.
Ọ̀bẹ ni wọ́n fi pa Jude.
So nǹkan tẹ́ fi ń dá wa lójú ni wípé ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, ó ṣojú yín, ẹ̀ wà ń bẹ̀.
Mercy lógun. Sẹ́rí wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ ìjà báyìí.
Òun ló wà ń bẹ̀, mi ò sí ń bẹ̀ o.
A wà
Ọlọ́pàá ẹni sùúrù, òun ló wà, a wà ń bẹ̀ kí.
Ọlọ́pàá.
Òun ló wà ń bẹ̀, mi ò sí ń bẹ̀ o.
Ọlọ́pàá, sẹ́rí bóyá kẹwàá kó gbogbo street àbí gbogbo àwa tá a wà ní àbẹ́tẹ̀, ẹ kó gbogbo àdúgbò.
Wọ́n kọ.
Ọlọ́pàá máa kẹ́ anybody.
Wọ́n kọ́ wa àti mọ̀lẹ́bí rẹ̀. Èmi ò mọ tó pa Jude o.
Ó mọ jáde. Ọlọ́pàá, ẹ sọ fún pé kó máa ta tó bá tún sọ̀rọ̀ lẹ́yìn ọ̀rọ̀ yìí, ó máa pàdé mi ní Supreme Court. Èmi kan lè challenge ẹ sí court. Ìjà náà jàjàre.
Wọ́n sì bẹ̀rẹ̀, mo ní ẹ má jà o, àjọsọ náà ni ó wà bẹ́ẹ̀. Ẹ má jà o, ìjà tẹ́ fẹ́ jà yìí bẹ̀rẹ̀ láàrin àmọ́pin ẹ o. Wọ́n sì bẹ̀rẹ̀ ní òun àti Messi. Messi kan kọ̀ bẹ́ẹ̀ bọ́ lọ́rùn ni iṣu lẹ́jẹ̀ bẹ̀rẹ̀ síta iṣọ̀ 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 kátó la fẹ́ gbé báyìí ìwẹ́kẹ́ ìwẹ́kẹ́ báyìí Messi ó ti pààyàn ó mèrè ni làbá bẹ̀rẹ̀ sí lé lábẹ̀rẹ̀ sí lé òun. Mo ní ìwọ mú bẹ̀gẹ̀ dẹ́kẹ̀ mú bí gbígbà tẹ́yàn bá dẹsẹ̀ òkété.
Ara o.
Bẹ́ẹ̀ ló bọ́ mọ́ wa lọ́wọ́.
Apá kan nílé mi ti mú o, ẹ̀gbẹ́ bá mo ti mú o.
Sórí mú ni.
Ẹ wá rí mú.
Orí mú ló bọ́ mọ́ wa lọ́wọ́.
Ìwọ kọ́ lọ gbà lọ́wọ́ mi lára kan tí mo kọ́ mu tó lẹ́lẹ́kejì kọ́ lẹ́sẹ̀ wá sá lọ.
Ẹ ṣe ìgbà tí èmi gbà lọ́wọ́ ẹ̀ ìgbà tó fẹ́ sá lọ, ṣé wò ó rí ni?
Ẹ ṣùgbọ́n ìgbà tá a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ sọ pé ẹ sí ń bẹ̀.
Irọ́, ó wà mẹ́ bóyá kò mọ̀.
Kẹ́kẹ́ mo dé kẹ́kẹ́ mo mọ̀ wà ń bẹ̀, mo kọjá ń bẹ̀, ó bọ́ sásìkò ni.
Ó bọ́ sásìkò báwo? Yes.
Ok, ẹ má worry. Ẹ tá a bá nílò yín nílé ẹjọ́ pé kẹ́ wá ṣe ẹni tó máa jẹ́rìí, ṣe máa yọjú sí wa?
Kò sẹ́ni tó lè sẹ́lẹ̀rì o, àwọn ò lè sẹ́lẹ̀rì bíbí o. Láyé láyé kò sẹ́ni tó lè sẹ́lẹ̀rì bíbí.
Ọ̀jí.
Ilé ẹjọ́ bò.
Sórí ìwà kéèyàn má farabalẹ̀ yìí máa ń bí mi inú, àwọn customer gan máa ń complain. Ah, nǹkan kékeré ò tí ì mọ ibi tán lọ, ó ti máa sáré sọ̀rọ̀.
Wọ́n ní ká wá sẹ́lẹ̀rì tó ọmọ tó ń pè ní ẹjọ́.
Èmi fẹ́ ní sùúrù.
Tọ́ ọ bá sẹ̀wọ̀n rí, èmi lẹ́yìn tó ti sẹ̀wọ̀n rí o.
Mi jẹ́ ìsọ̀rọ̀ jọ ẹ jọ ẹ ṣé bí Amẹ́ríkà láti fẹ́ lọ sí ẹjọ́ yẹn torí mi ò ní passport o.
Ilẹ̀ náà ni.
Rárá, ilẹ̀ yìí náà, orílẹ̀-èdè wa ń bí báyìí.
Ah, ṣé ibi báyìí ni? Ẹ àyèmí ò mọ̀ pé ilé ẹjọ́ ti báyìí, mo rò pé abroad ni. N bá sáré lọ kọ́ra ká ní abroad ni, n bá lọ sojú gbogbo àwọn ẹbí mi náà, máa lọ kó gbogbo àwọn ẹbí mi wá, ẹ lè ṣe visa family wa papọ̀. Ah, ẹ ta ló máa sanwó transport wa?
Ẹ kò fẹ́ wá jẹ́rìí lásán.
Ẹ máa èmi kémi tó wá wéṣọ owó tèmi wá lórí pé mo fẹ́ fọ̀nà yín. Èmi ò lówó transport, ẹ bá ti lówó transport ẹ mọ̀ lọ́gbà náà. Ah ah, wọ́n ní a máa wálé ẹjọ́ wá jẹ́rìí.
Wọ́n ní ọmọ wálé ẹjọ́, ọ wálé ẹjọ́ wá jẹ́rìí, kì í ṣe a akọ, wọ́n ní ọ.
Ọjí sí báwọn kan náà ṣàjẹ́rìí Jèhófà.
Èmi ò ṣàjẹ́rìí yìí wá jẹ́rìí láyé, ìwọ ní ọ, kì í ṣe a.
Ẹ wo, ẹ fún wa, ẹ fún mi ní 1.5. Ẹ wo transport rẹ sì ní a. Ṣé ìrìn wá kóòtù ni?
Wọ́n ṣe lè ṣe 1,450, 1,450,000.
Ẹ gbọ́, wọ́n ti yọ 50 orí ẹ̀ kó.
Ẹ má bínú sá o, ṣé 1.5 million àbí 1.5K ni?
Àwọn tí àwọn adakọ̀ thousand fún yín, ṣé wọ́n ẹ̀rí wa gẹ́gẹ́ bí olóòórùn ni?
Kí ló ń ṣe yín gangan? À ń sọ̀rọ̀ mílí kan àtààbọ̀.
All right, no problem. Tá bá ti need yín, a máa get back sí yín.
Messi ló pa o. Ẹ bá ṣẹjọ́ lẹ́ni wù ẹ̀. Tó bá bọ́nú ẹjọ́ Nàìjíríà, ẹ tún lọ bá ṣẹjọ́ ní Zimbabwe. Àlùsí ọmọ ó dà pé ńgbà tán bí òun náà bí problem ni. Ah, no information bribe. Kò yọ àwọn ọlọ́pàá yìí ò rí jẹ o. Wo obìnrin eléyìí, ẹni tó yẹ kó máa lọ ṣiṣẹ́ bí apalọ̀, òun náà ṣiṣẹ́ ọlọ́pàá.
Ẹni tó yẹ kó máa jí mọ́ orí tan rẹ̀ ni.
Ah, ẹ pẹ̀lẹ́, ẹ̀yìn ọjí ọ fi bẹ́ẹ̀ nílàkàyè o. Ó kàn rò pé èmi rò pé ọjà ni ọjà o. À ń torí àjà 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 ní kí náà lẹ́ńkùlé o. Kó ṣe torí tiẹ̀ mo ṣe ń ṣe gbogbo wàhálà.
Ó ní ṣe wá nílàkàyè o.
Ẹ ò nílàkàyè, kó ṣe torí tiẹ̀ mo ṣe ń jàjà tí mo ń jà yìí ni. Ẹ nígbà tí ìwọ sọ pé o kọ ẹnu sí Messi tó ní kó gbà fún ọ, ṣé bí torí ẹ̀ lèmi ṣe ní ká ròpù ẹ̀ kó kúkú lọ sẹ̀wọ̀n dànù.
Ṣé gbà tí kò bá gbà fún mi, ó wá ní pé tàbá ń jà bí ká wá kú ni? Nǹkan tó pẹ́ ọmọ ń pa oṣù fẹ́ kó bọ́ ọmọ lọ́mọ. Wà láìtàlẹ́ ní sùúrù ní sùúrù jẹ́ n sọ fún ọ. Tọ́lọ́pàá máa fi lè wá bíbí. Tí wọ́n á bẹ̀rẹ̀ ẹjọ́ òsì kan ẹjọ́ òfò ọlọ́nkú mọ́. Ọlọ́nkú ṣe ṣọ́ọ̀bù ni. Ó pọ́tẹ́bù lẹ́yìn kí n gbé nǹkan mi. Gbé kú omi, ń sì lẹ́sọ̀hún. Tó orí wọ́n nǹkan ṣọ́ọ̀bù rẹ kò ìdí rẹ̀ ò lè kú omi bí. Wọ́n wàá mú wọ síkún ni.
Ó ti yé mi.
Ọgbọ́n pé ọlọ́jà tó ń tà tẹ́lẹ̀ náà.
So A jẹ́ pé ṣọ́ọ̀bù tiẹ̀ nìsín portable ni àbí?
kò sí wàhálà.
Ṣọ́ọ̀bù tèmi ní Zazu. Ọ̀rọ̀ ẹ ti yé mi, no problem. Àmọ́ torí tiẹ̀ mo ṣe ń jà. Àmọ́ tèmi bá ń bá yàn jà bí kákú ni o. Gbogbo eléyìí tẹ́ máa sọ ẹ ṣe tàbá ń jà bí kákú ni o. Tí bá bá yàn jà ṣe bí kí n gbà ń bò.
Ṣé dandan ni kò gbìjà mi ni? Ṣé dandan ni?
Ah, ṣé o tún accuse mi lórí pé mo gbìjà ẹ?
Ìfẹ́ kò gbìjà mi jù náà ni.
Ah ah, tá ẹjọ́ jẹ́ colleague to colleague. I sell beer, sell smoking and àwọn èèyàn, you are POS here tó jẹ́ pé máa gbowó láti ra ọjà. Ṣé business wọn ò papọ̀?
Ó papọ̀.
Kí wàá gbọ́ wo, no problem. Ẹni tí mo ní kó bá mi ṣe 450 sí ẹ jọ, so ti rí kó fún mi 450.
Ẹ mo ti charges 300 lọ́gbọ̀n 150 báwọn. Ah, ọ̀sìn tó jẹ mí ní ń bọ̀, ó jẹ mí ní 750 kan tẹ́lẹ̀.
Hello.
So minus 150 ọmọ jẹ mí ní kíní bá, kí ló ṣẹlẹ̀?
Alaye, mo fẹ́ gba 450.
Wá wo kọ rẹ.
Ó kọ́ wéré wo.
Wá wo kọ rẹ.
Ẹ 150.
Ọmọ tó ní kí n fún ní 200 níjó ni tó wọ wá. Ṣé o kọ rẹ̀ kọ́ lélẹ̀ sọ̀rọ̀ mo cancel rẹ ni.
So wọ́n fẹ́ yọ ₦300 lórí 450. So ṣé kí kúkú bù ọ́n gbogbo owó ń gbà yẹn?
Bóyá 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 lọ́ọ̀mọ ti ń lọ.
Ẹ hello Mr. Elemelefele. Hello.
Ń gbọ́.
Ẹ Efemele POS.
Etí mi tiẹ̀ ṣe wọ́n ti géètì mi lọ́wọ́ ẹ̀ àgbọ̀n kankan.
O gbọ́ kankan.
Wàláhì.
O ò lè gbọ́rọ̀ táyọ̀ fi parẹ́ mọ́ bó ti wà yìí.
Wá sọ̀rọ̀ lápá bí gbọ́n kankan.
Apá bo.
Apá bí má bọ̀.
Ah.
Ẹjọ́ ẹ̀kọ́ ìwọ má wọrí àbọ̀ wa bá mo mọ̀ pé ilé làpò tó jókòó dèdè. You will come to come and meet me where.
Tọ́ bá sì fẹ́ yáwó o, tó gbọ́.
Orí ẹ ò pé. Ah, ọlọ́pàá o, ọlọ́pàá, ẹ tún fi sójà náà mú.
See, Oga Police, make I tell you now one thing for here. To be very honest, one thing that I am definite about is I don't know the kind of death that killed Jude. But for you to tell me that it is Mercy that killed Jude, ah, Obon, I can use my life to swear to anything, or I can even use my life to bet anything that it is not Mercy, oh, it is not Mercy that killed Jude.
How sure are you?
Ẹ wo ọ̀gá ṣẹ́rí Mercy, mo mọ̀ dáadáa, àjọṣe kékeré dàgbà ni. Primary school kan náà la jọ lọ, secondary school kan náà la jọ lọ. Mercy lè jẹ́ èèyàn tó máa ń tètè bínú, ọ̀ tó bá ti kúrò níbi tó ti bínú báyìí, ó ti tọ́nú ẹ̀ nìyẹn. Kò ń ṣèyàn burúkú o.
But a gbọ́ pé òun àti Jude máa ń lérí síra wọn ní gbogbo ìgbà.
Jude bó ṣe wà ẹ, kò sí anybody tí Jude ò kí ń lérí sí o. Àtọmọdé, àtàgbàlagbà, àtọkùnrin, àtobìnrin, ọmọ tó bí lẹ́ẹ̀ni gan-an Jude lè lérí sí. So kò kí ń ṣe Mercy nìkan ni Jude máa ń lérí sí o.
Okay, but ta ni wọ́n wá rò pé ó pa Jude gangan gan?
Èmi ṣáyẹ̀ mọ̀ pé nǹkan tó bá ṣókùnkùn níwájú èèyàn, kedere báyìí níwájú Ọlọ́run.
Na so now.
What happened now? What happened?
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
What happened now?
Hey! Sit down!
Hey! About him, God! Hey! Hey, I take God beg you, make una do.
Keep quiet, John!
I don die, I don die already.
I punish you.
I don die already. I don die.
Una go dey do anyhow, dey enter our kaba, dey lap our unit, dey kill our Jude. You dey mad? You come our unit, go dey do anyhow. Go dey do anyhow, dey for our kaba. Una beg, go try am again. Make una try am again. If una go, we go chop una one by one, go punish una.
Now they don go. Hey! They don go. Stand up, no, abeg, teenager, teenager, let's go, go, stand up. Hey, stand up.
Una dey craze? Ṣé yẹ wèrè ni? Una dey craze? Ah! Ẹ̀yin, wọ́n ti sọ fún ọgbà àgbọ̀rọ̀ jẹ́ àgbọ̀rọ̀ fa wàhálà. Ẹ ní ẹ̀yà, ẹ lọ mú ọmọ ọlọ́mọ ẹ nà. Ẹ ó, ẹ̀yin lè fẹ́ gbàbọ̀dẹ̀ àbí? Ẹ̀yin ló fẹ́ lọ́ wá sí wa. Ó, ẹ fẹ́ ká rójú tu case Jude láíláí mi nígbà fún yín. Me, I no go gree for una. Wọ́n ẹ gbọ́dọ̀ fi àdúgbò yìí sílẹ̀. Tí ẹ bá fẹ́ lọ pọn mi, tí ì bá fún yín ní permission, ẹ gbọ́dọ̀ lọ. If una wan go see una boyfriend, if I no tell una say make una go, tó bá bí yàrá yà yín dà, ẹ lọ. Yes, oya, ẹ move, come here. Come on, be like.
Baba, no be so sha.
God punish your papa, but no be so sha. Ẹ fẹ́ ẹ kàkà lọ́jọ́ tó case yìí, wọ́n ní gbà fún yín, bastard. Ṣe dúró síbẹ̀ náà.
Excuse me. Ẹ jọ̀ọ́, mo ń béèrè Jaga.
Jaga.
Yeah. All right, good. Ṣé bí báyìí ni base Jude?
Ah, ibi ni base Jude.
Okay. Ṣé mo lè rí Jaga?
Jaga. Okay, ẹ já lọ.
All right, thank you.
Mercy, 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 mercy wey no get mercy.
Ah, Ó lágbára o.
Mercy, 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 mercy wey no get mercy. Mercy, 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 mercy wey no get mercy.
Alpha.
Ìjọ̀gbọ̀n lọmọ ẹ.
Ṣé kò jẹ́ kó wá sọ fún wa?
Filẹ̀filẹ̀ tibẹ̀.
Jagabawo.
Bàbá o, ló ń ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ Mercy la bá wa.
Mercy? Ah, ẹ wo, Mercy ló pa Jude o. Ẹ má dẹ̀ kọ́ sọ nǹkan míì fún yín o, Mercy ló pa Jude o.
Na my eyes. Mo fi ojú mi rí kòrókòrò ibi tó ti gún ìyá ẹ̀ pa lọ́rùn.
Are you sure?
100.
Ẹ wo officer, everybody gather dey there now. Ó ṣojú gbogbo wa now. Ah, Jude, my man chi. Jude ò gbọ́dọ̀ kúkú sára o. Kò gbọ́dọ̀ kúkú sára.
It's okay, it's okay. Mo fẹ́ assure yín wípé ìwádìí ń lọ lọ́wọ́ lórí ẹni tó pa Jude. And mo fẹ́ fi dá yín lójú pé tí Mercy bá mọ̀ nípa ikú Jude, dandan ni kó fi ojú winá òfin.
Kó yá jẹ́ bẹ́ẹ̀ o, officer, kó yá jẹ́ bẹ́ẹ̀ o. Ah, ẹ wo, tẹ bá need any information, ibi bẹ́ẹ̀ la wà, ẹ̀bẹ́ tẹ̀ tàwa lélẹ̀ àlọ́bì kankan lákọlà àbí ìbọn ó yẹ yín. Ah, Jude lè kú gbé my man níbo lábẹ́tẹ̀ yìí, kò possible.
Always gallant, officer.
All right, thanks.
And one more thing, gbogbo wa la mọ̀ pé jàgídíjàgan ò dáa. Mi ò fẹ́ kẹ́ fa wàhálà kankan rárá tí a fi máa rí ojútùú ọ̀rọ̀.
Àwa kì í fa wàhálà o, ọmọ jẹ́jẹ́ làwa o.
Àwọn tí wàhálà bá ṣe kí ni?
We go give am to them double.
Ọlọ́run sẹ́, we go give them woto woto, we dey ground, we full ground.
Ẹ má fọ àwà pẹ̀lú yín, ẹ má worry, àwà pẹ̀lú yín.
Okay, tẹ́ bá wà pẹ̀lú wa, àwa náà wà pẹ̀lú yín. Kẹ́ ní nice day.
Wàhálà.
Nothing spoil, officer.
Ìjọ̀gbọ̀n lọmọ ẹ, sùúrùtù lọmọ ẹ. Lábẹ́tẹ̀ ló ń gbé, lábẹ́tẹ̀ ló ń gbé. Tó ti ń gbé ṣayé, tó ti ń gbé ṣayé. Bí Mercy báńkì, Mercy báńkì. Kí gbogbo ènìyàn pa lọ́lọ́. Obìnrin bí ọkùnrin ni. She no dey fear, she no dey tire. Táńtẹ́gbẹ́ná ojú ẹkùn. Ìjọ̀gbọ̀n ló
I no kill am. Na me kill am ni. I no smoke now, I no drink now. I no kill am, I no kill am, no be me. No be me. Tá ìpolówó burúkú láwọn people yìí. Kò ní dá fún wọn gan. Me wey be say I go soon comot for here. Ó sure fún mi pa. Èmi Mercy. Mercy tí ò ní Mercy. Kò ní dá fún yín. Make I sleep jàre.
Ọmọ mi, dákun máa ṣe pátá kó má bàa kábàámọ̀ lẹ́yìn ọ̀la. Torí what an old man will see while sitting down. Bọ́mọ kékeré gorí igi ìrókò kò lè rí, kò lè rí, kò lè rí. Lana malika nana kana. Ọmọdé ń gégi nígbó. Àwọn àgbà ló mọ̀ bí tó máa wò.
I no dey kill am. I no kill Jude o. No me kill am o. Just
Na true say you say no be you kill am. Make I tell you something, na you kill am. Ọmọ tí ó bá rìn níbi tí ó ti jalè tí wọ́n pàdé ẹ̀ ládùúgbò olè. Olè ni, na thief you be. Ọ̀gá ọlọ́pàá. Na she kill am na abi? No be she waka for there. Na she kill am. Eh?
Mama, I no kill am. I no kill am.
Ìwọ ló pa. Yorùbá e dey make one adage ọ̀pọ̀ wí pé ẹni àwí fún ọba jó gbọ́, ẹni àsọ̀rọ̀ fún ọba ẹjọ́ gbà. Pikin wey no hear, ilẹ̀kẹ̀ já sílé máa já sóko, na ibì kan ló máa já sí, ó ti já sí prison yard. This pikin, no be so I born am o. Jagadi jagam, jagidi jagam, jagara jagam. E don cut am, e don turn himself to ọmọ olè. Him face be like ọmọ olè wey dey dey bus stop. Shebi you see am? But police, e pain me sha, if no be this your papa wey die.
Mama, I'm sorry. I'm sorry, Mama.
Ikọ́ bàbá ẹ ló dá wàhálà sí mi lágbàdá, I swear to God.
Sorry, sorry.
No be like this I born this girl o. As you dey look am, no be like this o. They don cut am, they don turn am to alubasa.
They don cut am fẹlẹ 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 like say they wan take am fry egg.
Mama, You talk like that.
No be she.
No be me.
No be she.
See as him get mark.
Mama, don't worry.
All over like Omole.
Mama, don't worry. She no be Omole. My lawyer dey work. So before the next appearance for court, I promise you, God go intervene.
Oga Olopa, kò sí problem. If na prison yard, find cloth to give me. No. Because this girl no dey cook. E no dey do anything for house. Make I dey cook for am.
Mama, I no go go prison o. I no go go prison o. E don tell me say I no go go.
Ma, no talk am. No, na you be Adejo.
I promise you.
Jejeje na error na I dey do.
I know.
Yalata yalero alero.
I know. Na mistake.
I no fit do wahala.
Na devil. Na devil.
Na you waka with devil.
No, don't worry. It's okay.
Mama, I'm sorry.
It's okay.
Mama, no vex, no vex.
It's okay.
Yes, e don spoil my life.
Oh, Mama, no do this.
Oga, find cloth for me, make I follow am go prison.
No, you no go
Because you no go fit cook by herself.
Hey, man, doctor. I still dey here. No be me kill Jude now. I no kill Jude. Ah, I don tire. God, abeg, help me o. Because Felix and lawyer sef no believe me again. Ah, ó mà ti ń dàbí pé wọ́n believe me mọ́ o. Ah, God, abeg, I no wan die. Help me o. I don tire. I don tire.
Ohun tó pamọ́ lójú ènìyàn kedere mà ní lójú Ọlọ́run. Ohun tó pamọ́ lójú aráyé kedere mà ní lójú Ọlọ́run. Àgbọ̀nsẹ̀, òyìnsẹ̀, ojú olóko wù gèlèmọ̀ gèlèmọ̀. Àgbọ̀nsẹ̀ o, òyìnsẹ̀, ojú olóko wù gèlèmọ̀ gèlèmọ̀. Ó ṣókun, ó ṣókun, òwe là ń pọ̀rọ̀ yìí. Mo ní òwe là ń pọ̀rọ̀ yìí. Ó ti ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ó fẹ́ mọ́ ọ́n láronú. Odò tó dákẹ́ rọ́rọ́, ó ti fẹ́ mọ́ gbé ni lọ. Odò tó tójú ẹni kùn, ó ti fẹ́ mọ́ gbé ni lọ. Ọ̀rọ̀ yìí dórí àgbàkodò, ó dórí àgbàkodò, àfi k'Elédùmarè kó bá wa tàn mọ́lẹ̀ sí i. Ohun tá ò mọwọ́ mẹsẹ̀, àkóbá àdábá kò níyà lé wa o. Àkóbá àdábá kò níyà lé wa.
Ìwọ bọ̀bọ̀ yìí, kí ló dé tó ń fìyà jẹra ẹ̀? Talk to us so we can help you. Ah, ah. Ah.
Why? Ẹni tó bá wù ẹ́, á lọ́mọ tán. But you are heartless. You are heartless. You wanna know why? O fẹ́ mọ̀. Ìdí tó fi wà heartless ni wípé forensic report ó jẹ́ kó yé wa wípé fingerprint ẹ ló wà lára ọ̀bẹ. Blood sample ẹ ló wà lára ọ̀bẹ. Àti wípé tá a bá calculate ẹ̀jẹ̀ tó wà lára ọ̀bẹ, ó wà equivalent sí time tíjà yẹn ṣẹlẹ̀. Now what are you telling me? Wọ́n sọ fún mi pé ó wà coincidence, right? Dájúdájú ìwọ ló pa Jude. I put it to you. Talk to me!
But dúró ná, ní ọjọ́ tíjà yẹn ṣẹlẹ̀, kí ni ọ̀bẹ ń wá lọ́wọ́ tiẹ̀? Ah! Sọ fún mi, kí lọ̀bẹ ń wá lọ́wọ́ ẹ̀? Can you imagine?
Ó mọ̀. Sir.
Yes.
Àti tọ́jọ́ bàbá. Ó refuse láti jẹ́wọ́.
Kò jẹ́wọ́ kẹ̀?
Kò jẹ́wọ́, sir.
Fingerprint ẹ̀ ló wà lára ọ̀bẹ. Ẹ̀jẹ̀ ẹni tó kú náà dẹ̀ wà lára ọ̀bẹ. Kí ni reason tí bọ̀bọ̀ yìí ṣe ń stress wa?
Wo ọ̀rẹ́, ṣebí kó jẹ́wọ́ so that a lè wà faster pẹ̀lú court proceedings ni.
Yes.
Àbí? So kí la lè ṣe? Kí la lè ṣe tó máa fi jẹ́wọ́? Because ẹni yìí ó ti ń pẹ́, ó ti ń pẹ́ lẹ́wọ̀n. I don't like it. I don't.
Officer.
Sir.
You know what you are going to do? Mo fẹ́ kẹ́ bá mi fún ní double torture.
Okay, sir.
Ẹ torture, ẹ fún ní extra torture, kẹ́ make sure pé ó jẹ́wọ́.
Okay, sir.
Mo believe pa jẹ́wọ́.
I'm on it, sir.
Thank you. Felix, fọkànbalẹ̀, ó máa jẹ́wọ́.
Máa jẹ́wọ́, máa jẹ́wọ́, máa jẹ́wọ́, máa jẹ́wọ́, máa jẹ́wọ́.
Good. Kí ló dé tó fi pa? Why did you kill him?
Ọmọ àbúrò bàbá mi ni Mercy. Èmi àti Mercy jọ ṣe kékeré dàgbà ni. A jọ lọ the same secondary school ni. Nígbà tá a wà ní school, opportunity scholarship kan ṣí sílẹ̀ fún two best male students láti lọ study ní USA. I was one of the two.
Mercy Gbolagade, how are you? Ìwọ ni class captain class yàrá?
Bẹ́ẹ̀ni sir.
Okay. Class làwọn student yìí wà.
Bẹ́ẹ̀ni sir.
Orúkọ wọn wà shortlisted fún scholarship láti lọ kàwé lókè òkun.
Congratulations.
So, and we need a good student, student tó kúnjú òṣùwọ̀n láti represent school tiwa dáadáa, láti promote orúkọ school wa.
Yes.
So reason tí mo ṣe pè é ni pé I want you to say about them. Kí ni, as in, èwo nínú wọn ni wọ́n lérò gẹ́gẹ́ bí class captain ló lérò pé ó kójú òṣùwọ̀n láti lọ?
Okay, sir. Yes, sir. To Kolapo. Kolapo is brilliant and is intelligent and calm.
Okay.
Also, Bayo is brilliant. But he's troublesome.
Troublesome.
Yes, sir.
Okay.
My own advice is that Yorùbá ní pé ká mú Kọ́lápọ̀, sir.
Torí pé òun brilliant.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ calm.
Bẹ́ẹ̀ni, sir.
Àmọ́ òun brilliant.
But
But burú.
Yes, sir.
Okay. Thank you so much, Mercy. You can go.
Thank you, sir.
Thank you. Sórí everything tí èèyàn bá ń ṣe ní life yìí, ó máa wà detail. Gbogbo nǹkan tó ń ṣe làwọn èèyàn rí. Wọ́n rò pé wọ́n rí ẹ. Ó wá jẹ́ dáadáa ni, ó jẹ́ burúkú ni, àwọn èèyàn rí ẹ. Ó gbọ́ nǹkan tó sọ. You are brilliant but troublesome. So all you need now to do is Brilliant yẹn, keep working on it, kò tún mọ̀ jù bẹ́ẹ̀ lọ. But tó wà lẹ́yìn yẹn ni kò lọ ṣe correction lé lórí. Ṣé you understand? I'm glad that kò ṣe pé mo dá ọmọ yẹn pé ojú yín ni ó ṣe ń sọ pò níjọ̀gbọ̀n. So lọ ṣiṣẹ́ lórí ara ẹ̀ gan. Do you know what scholarship is? To go study abroad. Wo bó kò ṣe jeopardize opportunity yẹn just because of your one or two silly mistakes, agidi and all of that. And you are brilliant. Anyways, ilé máa jẹ́ lesson fún ẹ. So láti ìsìn wàá mọ bó ṣe máa live every step of your life. Alright? And you, Kọ́lápọ̀, congratulations.
Thanks.
Ohun tó pamọ́ lójú ènìyàn kedere mà ní lójú Ọlọ́run. Ohun tó pamọ́ lójú aráyé kedere mà ní lójú Ọlọ́run. Àgbọ̀nsẹ̀, òyìnsẹ̀, ojú olóko wù gèlè mọ́ gèlè mọ́. Àgbọ̀nsẹ̀ o, òyìnsẹ̀, ojú olóko wù gèlè mọ́ gèlè mọ́.
Mercy mọ̀ pé mo nífẹ̀ẹ́ sí education. Ó mọ dream mi láti become pilot. Ṣùgbọ́n nígbà tí wọ́n sọ pé kó wá speak fún ìkan nínú àwa méjèèjì, Mercy choose boyfriend ẹ̀ Kọ́lápọ̀ over me. Mo sọ opportunity láti lọ study ní USA mi. Mo padà sí trenches. Àtìgbà yẹn ni mo ti ní Mercy sínú. Nígbà tí ìjà láàrin àwa àti Jude bẹ̀rẹ̀, mo lo opportunity yẹn láti fi kó bá Mercy. Mo mọ̀ pé Mercy máa ń gbé ọ̀bẹ rìn. Èmi náà dé mú ọ̀bẹ dání lọ́jọ́ náà láti fi protect ara mi. Nígbà tí Mercy fa ọ̀bẹ yọ lọ́jọ́ náà, mo lo opportunity yẹn láti fi gún Jude.
Ó ti gún.
Torí pé mo mọ̀ pé they are sworn enemies.
Can you imagine that? Ṣé o mọ̀ pé everybody ló máa hate Mercy? And more so, reason to give yìí isn't reasonable enough láti pa odindi èèyàn, odindi èèyàn lásán. A lot of people depend on him. Ó dẹ̀ pa.
Ó burú gan-an. Ṣé o mọ̀ pé kò síbi tí yóò ti lè ṣoríire ni? Determination lásán òun ló need now.
Yes. Anyway,
Bẹ́ẹ̀bí mi lèrè màá rí wí.
you are in for it. Torí pé ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ láì jìyà.
Bẹ́ẹ̀bí mi lèrè màá rí sọ.
Apànìyàn, heartless.
Kọ́bọ̀kọ́bọ̀ látàwé, ṣùgbọ́n ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀. Bọ́mọdé ò bá tàn, yóò ṣàbà rọ́bà. Ó ní bọ́mọdé ò bá
Hey, I no fit believe this. B, Bayo. Hey, this boy, I beg am o. Ah, I beg this boy o. I beg am. Ah, this thing pain me. I beg am. Ṣé kó má bínú? Ọmọdé ló ń ṣe mí. Olófà tí mo fi lọ tò sẹ́yìn school boyfriend mi gbà ẹ̀ Kọ́lápọ̀. Ah, kó máa wo Kolapo yìí na stupid boy o. He don forget me o. He don marry, he don even born. So na because of this Kolapo I dey suffer like this. Omo, ah, this thing pain me. I beg Bayo, I beg am very well. Even for house, they wan dey beat me for house. I go meet am, I beg am very well. I no know say this thing still dey in mind. Ah, e pain me. Ah, e pain me o.
Mercy, you see, na this kind thing na im Yoruba dey call ojú ayé. Ojú ayé lórí yẹn. Kò dáríjì ẹ o. Kò dáríjì ẹ rárá.
Since that year, don tey o.
Yeah. But Mercy, má bínú o, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ tó wá fi ń live irú lifestyle yìí? Because according to story tó sọ fún mi, kò yẹ kó máa live irú lifestyle yìí. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan?
Oh boy, na long story o. Long story.
Ṣé dandan ló fi ń fẹ́ yàn gan ni? Ah, mi ò fẹ́ wọn, ṣé dandan ni?
Ẹ ṣé ìgbórí ẹ ti dàrú? O ò fẹ́ ta ni? O ò fẹ́ ta ni? O ò mẹ́ni tó dúró yìí ni. Tó bá bọ̀bọ̀ ìbọn àbọ̀ iṣu ọ̀fà wa ń bèèrè tiwa nìyẹn. Tó bá ṣe bíríkìlà 3K 2 bay ló máa fi ra jẹ̀dí fún wa. Ó dà pé orí ẹ yí. Ẹ kálí.
Kí ló ń ṣe ẹ náà? Orí obìnrin báyìí ó dẹ̀ ń gba ọmọ kékeré báyìí. Sọmọ pé bó ṣe wà ní tọ́ ọlọ́pàá bá rí ẹ tó ń bá mú ẹ, ẹ̀wọ̀n ló fi ń ṣeré.
Èmi.
Tó ṣe ṣé ìmọ̀ tó ṣe. Kí ló ṣe?
Kí ẹ Now, ẹ jẹ́ explain fún yín.
Tó jẹ yín lówó. Tó bá jẹ yín lówó.
Kò tí ẹ jẹ́ wá lówó ilé màá jẹun, màá ti gún ìyá ẹ lọ́rùn. Èmi. Tó bá lọ sọ, má fọ́ ẹ, má fọ́ ẹ báyìí. Ẹ máa gbọ́ aláyé tiwa bọ̀bọ̀ yìí tó bá lọ ṣiṣẹ́ 3 bay ní site, 2 bay ló máa fi ra jẹ̀dí fáwọn base. Ẹ máa gbọ́ bọ̀bọ̀ yìí wá lọ ń tòsí ọmọ ilé, ọmọ ilé lásán lásán yìí. Ó wá sọ fún gbóhùn òṣè ó ṣe kí ni?
Wà
Ìyá ẹ máa ṣe kí ni?
Wọ́n díẹ̀ ṣé torí kò ti gbà ẹ́ ló fi wá wábi ló ń ná ọmọ wa.
Máa lo ayé ẹ̀ pẹ̀kọ́ máa fọ́ wá fọ́gí máa lórí.
Àgbàlagbà wèrè màlẹ́mí náà àbólódúgbò.
Sẹ́mi sẹ́mi lè sẹ́mi lè Jẹ́lọ jẹ́lọ kọ́mẹ̀ kọ́mẹ̀.
Daddy, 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 ẹ dúró, ẹ dúró, ẹ dúró, daddy, ẹ dìde, ẹ dìde, jẹ́ ká máa lọ.
Which kind wahala be this now, eh?
Ẹ pẹ̀lẹ́.
This place ńkọ́?
Ah, leave am, leave this one.
Mercy, you sef leave am, eh? Daddy Mercy, which kind wahala be this? Baba Mercy, jẹ́ ká lọ sí hospital. Eh, make we dey go hospital. I no like the way you dey do your body o.
Don't worry, don't worry.
Ẹ pẹ̀lẹ́.
Na the as e dey push me.
Okay.
Na my egun ẹ̀yìn, Spartacus, na im dey pain me. So I get one therapy, àwọn tóratóra tí máa tó ẹsẹ̀. Ọ̀rẹ́ mi ni ó fẹ́ bá mi ra òrí àti gbogbo àwọn nǹkan wá tí màá máa fi pa tó bá ti dé.
Wetin concern person wey dey arrange bone concern your back, eh?
Na everything na bone now.
Ẹ pẹ̀lẹ́, daddy.
Ah, ebe egun náà lọ́wọ́ alẹ́ yìí.
Daddy, ẹ pẹ̀lẹ́.
Mercy, you dey here o. If e happen finish, I no dey o, because I dey tell your papa make e go hospital now, e no wan gree hear me.
Kò sí kankan tó máa ṣẹlẹ̀.
Kò sí ìjà nìkan kan ò ní ṣe mí.
Bẹ́ẹ̀ni, daddy.
Àwọn ọmọkùnrin tí ń bá gbádùn, tí ń bá gbádùn, tí ń bá mú wọn, àwọn gan gbà pé mi náà dà.
Ẹ pẹ̀lẹ́, daddy.
Mercy, Mercy, if e happen finish now, me I no dey o. I no dey.
Nothing go finish.
Okay, pẹ̀lẹ́.
Okay.
Daddy, sorry, sorry.
Wait, let me push myself.
Okay. Okay. Okay, okay. Okay, sorry.
Bá ń fi pillow yẹn sókè.
Oh, yeah,
fa pillow sókè.
Oh, yeah, daddy.
Fa pillow sókè.
Oh, yeah, oh, yeah. Sorry, daddy, daddy, sorry. Papa, Papa, wetin happen? Shebi they don treat you? Eh? I'm coming. Let me go call my mama.
Baba Mercy. Baba Mercy.
See my papa.
Eh? Why you dey sweat like this? Wetin happen? Eh?
Papa, sorry.
I no know again. I no know again.
I say make we go hospital, you say no. Shebi your friend don come do your leg, do your body. Eh? Why you still dey feel like this?
You know say by the time we come, we supposed to bow fowl.
Okay.
And use that fowl for me.
Okay.
No get money to buy fowl. That thing make my body pain me more than that, more than before sef.
Sorry.
You help me buy, help me find money and buy fowl.
Okay.
Call am for me.
Okay.
Help me call ẹnu ọ̀rọ̀ say make e come o.
Okay.
The thing don turn back yo.
Okay.
Okay, now wetin we wan use that fowl do now? Eh?
They go squeeze their leg.
Okay.
If that leg, if that fowl die, I go die. If e no die, if e heal, I go heal.
Baba, shey you go die be that?
I no go die.
Wait, wait, wait. What if that fowl leg e no heal? Wetin go come happen?
Baba go die be that?
E go heal na juju. Help me find money and buy fowl.
See, oya, go call that friend come. Go call the friend come.
Okay.
Wait, wait, wait. Calm down, calm down. Mercy, Mercy, come on, come, come, come. Never go. Come. Wait, calm down, calm down. Make we go hospital now. I say make we go hospital. Wait, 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 wait. Bring water come. Go bring water come. Go bring water come. Yeah, Jesus! Oh, Chineke me. Who do me like this?
Lójú ènìyàn, kedere máa ní lójú Ọlọ́run.
Ah, you don release those boys. Ìyá Mercy. Eh, ó yàn wá jẹ. Ó release àwọn boys yẹn. Ah, mo máa ṣe nǹkan tí ò dáa fún wọn. Lórí street yìí máa ṣèkà fún wọn, mo ò ní gbà. Mama Mercy, you no go talk. You no go talk. Okay, ṣá dey look. I no go gree o.
Come and no be killer killer, yeah, yeah. This your love get meaning for my life. I no wan like that. Yeah! Mo kú! Mo kú!
Na so my P-man just die like that. Ó dùn mí gan. I don't want to fight for him. E pain me o. E pain me. And me, I hate cheating. Na so I just enter street say make I just dey. E pain me. Make I just enter street. Make I dey fight for myself. Omo, I hate cheating o. Ah.
Mercy, yeah, with everything wey you talk, I understand you. Story ẹ ó dẹ̀ wà very pathetic. Ṣùgbọ́n story yìí, ewu tó wà ń bẹ̀ ó ju èrè tó wà ń bẹ̀ lọ. Because if you look at yourself, gbogbo àwọn wàhálà yìí, gbogbo tattoo, piercing, rough life, gbogbo environment tó ń expose ara ẹ̀ sí, ò ní ìdẹ́, ò ní ìdẹ́ rárá rárá. Aside all of this, you are pretty. Look at you, look at your skin. If normally you buff up, you come out, come on now, Mercy. You dey very presentable. And that way you have a better and brighter future. Mercy, please, I want you to do one thing for me. I want you to start a new life. I beg.
New life. I wan start. Me, new life.
Yes, you, new life. It's possible. You'll start from here, now, today, me and you. Listen, listen, Mercy, let me tell you something. Ṣó rí, ní ayé yìí tá wà, anything that cannot break a man makes that man stronger. Do you understand? Okay, I forget say you be woman. Jẹ́ n try láti rearrange ẹ̀. Ṣó rí, ní ilé ayé yìí, anything tó bá ṣẹlẹ̀ sóbìnrin tí ò lè break onítọ̀hún, kìíní yẹn máa ń jẹ́ kó wà stronger. Ó máa wá lè live life better. Anything tó bá ṣẹlẹ̀ sí, ó máa chest ẹ̀, ó dẹ̀ máa move on. Kò dẹ̀ wá wo, mo fẹ́ kó wo dáadáa o. Ká ní pé òótọ́ ò jáde pé Báyọ̀ jẹ́wọ́ pòun ló pa Jude ńkọ́? Mercy, kí ló máa ṣẹlẹ̀ sí ẹ? Ṣé wọ́n mọ̀ pé new life nìyẹn ló ti máa live lọ lẹ́wọ̀n ni? Wà á ti máa jẹ ìyà oníyà, wà á ti máa ṣẹ̀wọ̀n lọ. And that will be a new life for you. They will just forget you in the prison. This is why I'm telling you pé new life ó possible fún ẹ. My dear, gbàgbé, gbàgbé gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, gbàgbé gbogbo nǹkan tó ti go through, gbogbo àwọn ras life yìí. It is not for you.
All right? New life is possible. That's why I'm here. I'm here for you. Just make up your mind. Kò dẹ̀ accept ẹ pé Mercy o. I want to live a new life. I want to be a new person. Ó ti bẹ̀rẹ̀ nìyẹn. Ó ti bẹ̀rẹ̀ lẹ́ni. Láàrin èmi àti ẹ. This is a new Mercy. Okay? Ah.
Ọmọ Mercy, see, don't forget your girl o. Ọmọ kí mo bẹ láwọn ẹ̀jẹ̀ o. Tepo ló dé, jẹ́ kó ṣọ̀dẹ̀ kí o. Má lọ gbàgbé àwọn tiẹ̀.
Trust me now, I don't forget you.
I trust you. I trust my
I go forget you.
Don't forget.
I go forget you. If I don't forget you.
I trust my girl.
Una do, how una dey?
Mama.
Well done.
Yes, ma.
Le, how una dey?
Mama Mercy.
Eh, my pikin. God go bless you, this girl.
Amen.
You, as you don look round, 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 the way you make me happy for this our street. Na so you go happy for life.
Amen, Mama.
I know say na winch people na dey enter your belle, make you dey misbehave. But God wey dey heaven go cancel am.
Amen.
As you dey go obodo oyibo, me sef, me sef, I go come do omugo.
Hey, you sure, Mama? You sure for you? You na surest.
You sef, you go go. After when you don go, him go.
Na so.
Make you remember your friend o.
My six. Na my six now. Yeah, be five.
She go come follow two of us carry pikin for there.
By the grace of God.
Hey, Mama, to sure.
So how you dey do am now?
Merciful mercy. No.
Shebi you dey learn for Ghana, abi na wetin?
Show them, you na Mercy. Shebi dey hear.
You see Mercy jump.
Mercy, Mercy.
Ah.
Good evening.
Do.
Well done o. How are you? How you doing, man? How you doing? Mama, Well done, ma.
Thank you.
Thank you.
See, the prayer wey dey my belle, I no go fit see like white horse.
Mama, just talk and we go understand.
See, God go shower you with merciful blessing.
Amen.
You no go beg o.
Amen.
Your money go dey grow, dey grow, dey grow, dey grow, dey grow, dey go.
Amen.
Death no go kill you.
Amen. Hey, hey.
All of una. See, make I come tell you something. As you dey carry merciful mercy go,
Dey go, dey go.
Goodness and mercy will be following you personally.
Amen. Amen.
But my mama burial ground for Sapele. That place na Sasa that put am o.
Eh.
If una don go that side, abeg try. Make e make cement, at least make I put cement.
That one no be problem. It is done. We'll do it.
Thank
We'll do it. Yes, sir. Thank you.
Abi make I give you small.
No, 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 no. E dey okay. E dey okay.
Sapele water dey.
No, no, no. I dey okay. I dey okay.
Sabi as you dey.
I dey okay. And I can't get one small gift for now. Just one second.
You still carry money come.
I carry plenty come. I plenty come, plenty come.
Cho.
Kolapo!
Akola.
What be this? Huh?
Akola.
Ohun tó pamọ́ lójú ènìyàn kedere mà ní lójú Ọlọ́run. Ohun tó pamọ́ lójú aráyé kedere mà ní lójú Ọlọ́run. Àgbọ̀nsẹ̀ oyin sẹ́.
So na you and Felix plan this thing?
Na me and Felix. Even gbogbo ìgbà tí Felix máa wá ń bá yẹn, mo máa ń sá pamọ́ síbi kan, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lójú mi máa ń rí báyìí. Then màá tún wá bí pé ṣé baby mi wà okay. Even owó tó send sí ẹ last time, mo ń send ẹ.
Na you?
Yeah, because I know say if I send am to you, you go see my name.
Oh,
So mo ṣáà send ẹ through ẹ just to make sure pé everything wà okay jọ.
But ó ga o, why tí wò lè yọjú? Why tó rán Felix sí mi?
No be so now, mo ṣe é gan ni. Kò ní pé bí ẹ̀mí náà fẹ́ show face, but mo ṣe é. And nǹkan tó tún fà á ni pé ìgbà yẹn mi ò stable, I need to just work and put things together. So pẹ̀lú nǹkan tí ò jẹ́ kí n yọjú sí ẹ̀ ń gbà yẹn.
Ah, Kọ́lá, Kọ́lá pọ̀ kìíní yìí le o. Mi tiẹ̀ lè parọ́ fún ẹ. Ṣùgbọ́n ìwọ ò ṣe lọ mú fúnra ẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé kò ń ṣe pé bí àmì ò fẹ́ lọ, mo ti ṣe ọmọ yẹn sẹ́yìn gan ni. Because ìgbà kan ó pè mí, pè mí, pè mí, mi ò gbé call ẹ̀. Nǹkan tó dẹ̀ fà ni pé mi ò tíì settle down. So torí ẹ̀ mo ṣe ní pé kí n bẹ̀ ẹ́. So whatever you can do láti lè bá mi gbé kúrò ní ghetto yẹn, mo appreciate.
Ah, kò ń ṣe pé mi ò lè lọ. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo nǹkan tó sọ ń sìn, ìwọ náà ti sọ pé ọmọ líle ni. So I don't know, I don't even know. Mi ò mọ bó ṣe máa jẹ́ o.
Mo trust ẹ, gbogbo strategy tó bá ní láti lò láti lè fi mú kúrò níbẹ̀, mo mọ̀ pé is what you can do. So just help out.
I will help out, I will try my best, ṣùgbọ́n mi ò promise ẹ o.
Ó yé mi, but you can still, I know you can do it.
Mi ò promise, but a máa dọ́gbọ́n sí náà ni, a máa wá bá ṣe máa ṣe, gbogbo ọ̀nà tí mo lè gbé gbà náà ni mo máa apply, ṣùgbọ́n.
Kò wà intentional at all.
Ìwọ náà mọ̀ pé ó ṣe mí.
Mo mọ̀ pé mo ṣe.
Last time tí mo pè é, ó jágbe mọ́ mi lórí phone. Ó já mi dànù.
Mi ò wà in good mood, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So kò wà intentional at all.
But just think am. Ká ní pé Felix wá fẹ́ mi ńkọ́?
Ah, ah, Felix máa fẹ́? Felix ò lè fẹ́ ẹ̀ náà. Ah, ah, plan work ni gbogbo nǹkan tó ń ṣe lájọ plan yẹn ni, so kò lè fẹ́ rárá.
Ọkùnrin. Ah, ẹ̀yin ọkùnrin.
So má bínú sí mi ṣùgbọ́n má bínú. Mo mọ̀ pé olóore mi ló jẹ́, mi dẹ̀ fẹ́ hùwà abáramóore jẹ. Mo apologize for everything tó ṣẹlẹ̀, jọ̀ọ́ má bínú. So,
No wahala.
will you marry me?
Yeah.
Ohun tó pamọ́ lójú ènìyàn kedere mà ní lójú Ọlọ́run. Ohun tó pamọ́ lójú aráyé kedere mà ní lójú Ọlọ́run. Àgbọ̀nsẹ̀, òyìnsẹ̀, ojú olóko wù gèlè mọ́ gèlè mọ́. Àgbọ̀nsẹ̀ o, òyìnsẹ̀, ojú olóko wù gèlè mọ́ gèlè.